أنزل المن والسلوى على
قوم موسى أنزل المن والسلوى.
وخافف من الإصيان صخري إنني بلغت من الأوزار غاية القصوى.
بلغت من الأوزار غاية القصوى.
أنا عبدك المسكين فرعم تضرعي. أنا عبدك المسكين فرعم تضرعي. أنا عبدك
المسكين فرحم تضرعي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، أقول السلام عليكم ورحمة الله وبركاته. أنا أقف الله سبحانه وتعالى. Bákan náà tọrọ ìkẹ́ Ọlọ́run Ọba àti ìgẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe gbére lórí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn sọ̀hábà àti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà. Gẹ́gẹ́ bí àkókò wa ṣe rí, a kí àwọn bàbá wa al-imam ní ìlú tà mẹ́mẹ́. Bákan náà a kí àwọn tí wọ́n múlù lọ́wọ́, àwọn ọba wa. Bákan náà kí gbogbo àwọn egun ìlú lápapọ̀ bákòókò wa ṣe rí. Bákan náà wà fáwa tí wọ́n jẹ́ ń sábàbí wa débí, Fadilatul Imam Tahir, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. Àwọn fáwa láti àgbà Àmọ́dù. Bákan náà gbogbo àwọn jàmáà táwá láti Ọ̀jẹ́, láti Ṣakí, ìpé asáfẹ́ wa pàdé wa níbí náà ni ọlọ́kọ̀ọ́sẹ́ nìkọ̀ọ̀kan lẹ́sàn dáadáa. Níwọ̀n bá àkókò tá a ní, a kí gbogbo àwa òbí àti àwa ọ̀dọ́, àwọn ọmọléèwé tá ń bẹ níjòkó. Ọlọ́run kí ó jẹ́ ká yá dáadáa, kọ́lọ́n kó sì jẹ́ kí a bá nẹ́bì kẹgbẹ́ nínú àlùjánnà. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kó gbà bẹ́ẹ̀. Àkórí ìbánisọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ tá a fẹ́ jọ yẹ̀wò, òun náà ni ohun tí wọ́n pè ní ojúṣe àwọn òbí, tá a lè pè ní dáwùrù aw mas'uliyatil aba nahwa al-murahikin. Òun náà ni ipa àbí ojúṣe àwọn òbí sí àwọn ọ̀dọ́ langba tí àwọn ilé ìgbọ́ àwọn ń pè ní adolescents. Àwọn tó wà nípò yẹn, stage tí wọ́n wà gangan, òun là ń pè ní adolescence. So ọ̀nà ìyàtọ̀ ń bẹ láàrin al-murahikin aw al-murahikun àti al-murahaqo. Al-murahaqo ní adolescence gangan fún rẹ̀, stage yẹn gangan. Àwọn tí wọ́n wà nípò yẹn, tó bá jọ́kùnrin, àwọn ọmọ jẹ́ al-murahiku. Tó bá jẹ́ ọkùnrin, adolescent. Tó bá jẹ́ obìnrin, òun ọmọ jẹ́ al-murahiqatu, ẹ obìnrin rẹ̀, ọ̀dọ́langba lọ́kùnrin àbí lóbìnrin. Àkókò yìí nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn, òun làkókò tó léwu jù. Engine yẹn control engine yẹn ariwo yẹn ẹkọ.
Ẹkù rẹ̀ bá control.
Naam, òun ni àkókò tó léwu jù nínú ìgbésí ayé, torí pé ní ayé tá a wá, ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn, ìpele mẹ́ta ni táwọn àyà gbé wá náà Al-Qur'an lọ́lọ́kin ọjọ́ kan. Ibẹ̀nú ẹ̀dá èèyàn tó lè lo ìpele àkọ́kọ́ tó jẹ́ pé stage àkọ́kọ́ náà parí ayé rẹ̀ sí, gẹ́bọ́ sí wánú Suratul Hajj. Ìpele ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ náà ni gbèdéke bí tẹ́lómi ó parí ayé rẹ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì yìí, òun lòun pín sọ́nà bíi mẹ́ta àbí mẹ́rin. Òun kẹ́ làkòrí tá a wà ń bẹ̀ tá a fẹ́ gbéyẹ̀wò, torí pé Yorùbá sọ pé àìníkílé ká mọ́ mèṣù ẹ̀. Àwọn ọmọ tí yẹ̀yà kuyà lé ní àtàwọn tí ó yà lọ́la, Torí pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló nígi létí ọmọ èso rẹ̀, wọn ọmọ ìpele ìgbésí ayé làwọn náà fi bímọ ni wọn ò fi jèrè ọmọ, ni wọ́n fi náwó lọ́wọ́ wọn ò fi yọ, ni wọ́n fi ṣe wàhálà, wàhálà wọn yọ. Ọmọ tó yẹ kó jẹ́ ìkẹ́ àti ìfọ̀kànbalẹ̀ fúlù, ó wá di wàhálà fúlù, ó di ọmọ ẹ̀rù fúlù. Ọlọ́mọsà àwọn ọmọ wa bẹ́ẹ̀. Ìpele ẹlẹ́ẹ̀kejì lẹ́lòmí parí ayé ẹ̀ sí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta, gbogbo èèyàn ní mọ́ wù, ṣùgbọ́n gbogbo èèyàn kí mọ́ débẹ̀. Ṣùgbọ́n àti kẹ́ní àti ẹlẹ́ẹ̀kẹta nù ìpele ìgbésí ayé, tààrin yẹn òun ní eegun rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé eegun nínú ara ó wà ní àárín àwọn ara ẹran, ó tún wá jẹ́ òun la tún lè pè ní tá ń pè ní almukh, òun náà ni mọ̀dọ̀mọ́dọ̀ ọ̀nù eegun náà, iná ẹ̀ nígbésí ayé tẹ́lẹ̀ kẹta. Ta ní ká wá gbéyẹ̀wò pé àwọn òbí kí lójúṣe wa sáwọn tó wà nípò ẹlẹ́ẹ̀kẹta yìí. Alùpàlùpàá ní pé fún wa wá pé tàbá mú jáde nínú ya yín, ẹ wà lọ́mọ òpó ńlò, lẹ́yìn náà Ọlọ́run lẹ́ẹ̀dàgbà, lẹ́yìn náà wa minkum man yuraddu ila arzalil umr likay la ya'lam min ba'di ilmi shay'an. Ìpele tí suratul Hajj iná lélẹ̀ yẹn. Súra tòsítòsí ń bí suratul Tin, àdìgbògbò ayé lamọ́ ó ní qad khalaqnal insana fi ahsani taqwim thumma radadnahu asfala safilin fi ahsani taqwim. Òun ti kó mar'ala al-ula wa thaniya, mar'ala lẹ́ẹ̀kẹta thumma radadnahu asfala safilin. Tẹ́kẹ́ gbogbo wa kọ́lá débẹ̀, ikú ní ó gbé ẹlòmíì débẹ̀ torí pé lọ àlìkìyàmà ni. Tọ́jẹ́ pé ẹni tó wà nípele àkọ́kọ́, ìpele ẹlẹ́ẹ̀kejì, asfala safilin tí ò ní lè táwọ́ mọ́, yóò ṣẹlẹ̀ sẹ́lòmíì láàrin ìṣẹ́jú lásọ̀ ìgbà tó bá fẹ́ kò láyé. Bọ́ bá jẹ́ ọmọ tí ń jà kutukutu tẹ́lẹ̀, tí kú bá fẹ́ dé báyìí, súrátù mi ìṣẹ́jú, súrà mi ìṣẹ́jú fún wa pé yóò mọ̀ fẹsẹ̀ lọ́ra wọn. Wa qila man raq wa dhanna annahu al-firaq waltafati saq bisak. Tààrin tá a wá fẹ́ wò yìí, torí pé àkókò wa ti lọ, kódà mọ́ sọ́fà wọn àfáà wa pé tá a bá fẹ́ pé wá sí ń gbà míì ṣé ti wá nìyẹn, àwọn owó ṣe competition yìí ká gbé sí bóyá kẹ́ ti ṣe bí irú àná ká sì dé tẹ́kọ́rọ̀ ńlá fẹ́ gbọ́ kẹfún wa lákòókò ká sọ, torí gbà mí kọ́ wọ́n ti pa àfáà yìí wọ́n tọ́nu invitation wa. Ẹ̀hún tá a bá rí ńgbà kan látún fi wọn ìgbà mí máa ń kọ́ sàmá lam yara ó bima yara arrahu ma yadnu ilayhi. Ẹlòmínà lè wò pé àtọwọ́ tún dìgbà míì náà àìsàwọn ìsọ̀rọ̀ Ọlọ́run káì tún lè wúlò bò mí. Náà ìpele yìí òun ìpele tó léwu jù. Àwa tá a wà níbẹ̀ náà, àwa tá a ń gbọ́ wa ń bí, àbáwá tá a lẹ́nu tó wà ń bẹ̀, bó ṣe léwu fẹ́ni tó wà nípele yẹn, bẹ́ẹ̀ ló léwu fẹ́ni tí ẹni tó ní ẹni tó wà nípele nì. Tá a bá gbọ́ mi yé, ẹni tó wà nípele yẹn, ewu ni àkókò tó wà ní fúnra rẹ̀. Àwa tá a jẹ́ bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbára ìlú, àbára àdúgbò, ìpele táwọn ọmọ yẹn wà yẹn náà, ewu ni fáwa náà tá a bá mánéjì ẹ̀. Lọ́rọ̀ Yorùbá wọ́n sọ pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́gẹ́ fúnra ẹ̀ kí wọ́n pè ewu ni ó túmọ̀ pé almar'alatul mura'aqa khatir jiddan. Ìpele adolescence fún adolescent, ìpele tó wà dangerous gan ni. Ayé èèyàn ó bàjẹ́ ń bẹ̀ béèyàn bá rí manage, alkiyama ní òsè kíni yẹ́ ó bàjẹ́ ń bẹ̀. Ọlọ́kọ́sọ́ ní kọ̀ọ̀kan wa. Kúrẹ́ta fi sọ bẹ́ẹ̀, torí pé ìpele yìí ẹn tó wà níbẹ̀ laysa tiflan, a lè pè é ní ọmọ kékeré, ọmọ òpónló, wa laysa rajulan, bẹ́ẹ̀ ni èsì sọkùnrin, ṣùgbọ́n ìṣe mo ti dọkùnrin ní ọ̀fẹ́ mọ́ ṣe, kèé sọmọ èké, kèé sí sàgbàlagbà, ṣùgbọ́n sí àgbàlagbà ní ọ̀fẹ́ mọ́ ṣe. Ẹn tó bá bá rẹ̀ nípò yẹn, torí pé kí ni ipò yẹn, òun ni afárá tá a dá kọjá tá a fi ju ìjọmọdé píní sí ọmọdé sẹ́yìn, òun sì ni afárá tá a gbà kọjá tá a fi di àgbàlagbà. Ọwọ́ túmọ̀ pé èèyàn wà ní afárá méjì, ẹ̀yìn ò ṣe é padà sí, kọ̀rọ̀rùn fẹ́ni tó ti wà ní marhala mura'aqa, adolescence, kọ́pọ̀ òun fẹ́ dọmọdé padà, kò sì lè kẹ́jú dàgbà, ṣùgbọ́n ibi tí wọ́n wájú ni kó wọ́n sì dàgbà. Bágbà rẹ̀ ó wá ṣe rí, bọ́ bá ṣe lò ó, iná ẹ̀ ní ọ̀sọ̀ tí ó bá dàgbà dáadáa, tí ó bá ní dàgbà dáadáa, bọ́ bá ṣe lò ó ní ọ̀tọ́ka rẹ̀. Ṣùgbọ́n ní èyí tó ti lò sẹ́yìn, Ní ọmọ tọ́ka báwo ni àwọn tó bí àtòun náà ní ó ṣe lo stage tó léwu jù ní. Ojúṣe tí wọ́n bá ṣe máa qabla marhalatil mura'aqa, òun ni ó sọ báwo ni ó ṣe ṣe mura'aqa rẹ̀. Tí wọ́n bá pẹ̀lú àwọn sákìyèsí, wọ́n lè rí correction àwọn ohun tó ti bọ́ fún wọn nípele ìgbà tó wà lọ́mọ pínísí, wọ́n lè rí ṣàtúnṣe pé òòrùn tó kù yọ́ mọ̀ ṣe kíni, yọ́ mọ̀ tó sásọ fún wọn. Tó bá ti wá fẹ́ẹ̀lì ń bẹ̀, wọn ò rí àwọn àtúnṣe tẹ̀yìn kún ó rí ṣe wájú lè ò ní ṣe kíni, kò ní dáa. Young shall grow, young shall grow, àti ń gbé ìbò yẹn ti pẹ́, ṣé gbogbo young ní ń grow? Ọ̀dọ́mọdé ń bọ̀ wá dàgbà, ó pàpà ní ń bọ̀ wá ṣe kíni, yọ́ wá darúgbó. Ọ̀rọ̀ tá a sọ ní ti kó mọ́rẹ́là mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ní ọmọ pínísí ń bọ̀ wá dàgbà, wọ́n ní àgbà náà ń bọ̀ wá ṣe kíni, ń bọ̀ wá darúgbó. Eléyìí báyìí, ewu tí mẹ́mẹ́ òun náà ni pé ní ìpele àkọ́kọ́ tó tà bá gbé bẹ́ẹ̀ ó lè mọ́ yìí, ọmọ wà dependent ni, ó wà mu'tamid ala abihi. Ọmọ ó depend lórí bàbá rẹ̀ nígbà tá a bá ti bí, bí ó ṣe mọ́ jẹ, bí ó ṣe mọ́ mú, bí bá ń sunkún yóò retí ẹni tí ó rẹ̀. Bágbàlagbà bá ń sunkún bẹ́ẹ̀ ni kẹ̀kẹ́ ọ̀bá rẹ̀ yóò rẹ̀ ra rẹ̀ pé kí ni tiẹ̀ wá ń sunkún sí. Ṣùgbọ́n níbi tó ń wà yìí, ìpele tá a sọ yìí, ó jẹ́ ẹnìkan tó fẹ́ kúrò níbi ìpele pé ẹnìkan ni mo gbára lé, ó fẹ́ mọ́ lọ ìpele tí mo gbára lé ara rẹ̀. Ó fẹ́ kúrò ní ọmọ yìí mọ́ pa mí, mọ́ pa mí, ó fẹ́ á di ọmọ yóò ṣe kí ni, ọ̀pàrà rẹ̀. Àrípé nẹ́sùn Yorùbá là ń lò. Ẹ̀hẹ́n, gbogbo ohun tá à ń ṣàlàyé fún wa yìí, àyà kan náà ló ti ṣàlàyé rẹ̀ fún wa. Tẹ̀mùhídì lélẹ́yìí tá ń pè ní introduction. Náà àwa ní ìpele yìí òun ló léwu jù, torí ibẹ̀ ni ògiri ara ó ti develop, ibẹ̀ ni làákàyè ó ti develop, ibẹ̀ ni ìwà yóò ti develop, kódà ibẹ̀ ni ìṣesí ẹni, ibẹ̀ ni ó ti develop. Èyí tá ń pè ní anumu al-akli, anumu al-jasadi, anumu al-akhlaqi wal-ijtima'i. Èyí jẹ́ ọmọ túnmọ̀ pé kí ni physical development, ohun tó ní ṣe pẹ̀lú ògiri ara. Èyí jẹ́ ọmọ jẹ́ mental àbí spiritual development, òun ni anumuwul akli, ìdàgbà làákàyè, ìpele yìí ni. Bákan náà ni anumuwul akhlaqi, moral. Lẹ́yìn rẹ̀ òun ni anumu al-ijtimai, social development. Mẹ́rẹ̀ẹ̀rin yìí, stage yìí láti fọ́ọ̀mù rẹ̀ tí ó wàá sọ bá ṣe rí ẹn tí ó yọ̀ dájú, ẹn tí ó yọ aláàánú, ẹn tí ó yọ lọ́rẹ, ẹn tí ó kúrí, ẹn tó rí rẹ̀ ó pé, ẹn tí ó ṣẹ̀sìn, ẹn tí ò ní ṣẹ̀sìn, tí ó ṣẹ̀sìn, ibẹ̀ rẹ̀ ó ti fọ́ọ̀mù rẹ̀. Láfi ní ibẹ̀ ló léwu jù. Kọ́dẹ̀ ẹn tí ó kọ lẹ́tà sósì, kádàrá ń bẹ́ o. Ẹn tí ó sàfọ́fà kó wọn ọ̀fẹ́ kọ́ da fóun lọ́jọ́ alẹ́, ibẹ̀ náà ni. Kódà bí àkókò tọ́lọ́wọ́n fẹ́ mi tí màláíkà ọkọ̀ kádàrá nú oyún bó ṣe ń léwu níjọ́ tọ́lọ́wọ́n pé fàyú maru bí arba'i kalimat, àrípẹ́lẹ̀ iná arba'u mara'il, arba'u kalimat wà arba'u mara'il. Ipò yẹn fẹ́ jọra wọn. Bí stéèjì yẹn ṣe léwu fọmọ nínú oyún, bẹ́ẹ̀ náà ni mar'ala yìí náà òun náà léwu fọmọ tó ti dénú ayé. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí, ìdàgbàsókè ògiri ara, ìdàgbàsókè làákàyè, ìdàgbàsókè ìwà, ìdàgbàsókè ìbálò láàrin àwùjọ, mẹ́rẹ̀ẹ̀rin yìí òun wá ní iṣẹ́, òun ní meidan, òun ní fíìdì tí àwọn òbí tí wọ́n ní kí lójúṣe ìsáwọn ọ̀dọ́ langba. Ibi mẹ́rẹ̀ẹ̀rin yẹn ní sẹ́wà, òun l'assignment tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́. Kọ́dà Ọlọ́run gbé assignment yẹn lé ọ̀dọ́ langba náà lọ́wọ́ fúnra rẹ̀. Tàbá tí wọ́n gbọ́ eléyìí, àyà tó tọ́ka ọgbọ́n tí mo sọ lọ yìí, àyà ìyọ̀ kan náà ni inú Suratu Rum, àyà 54, àyà ẹlẹ́ẹ̀kẹ́ 54. Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ẹlẹ́dàá wá ní Allahu alladhi khalaqakum min da'fin thumma ja'ala min ba'di da'fin quwwatan Thumma ja'ala min ba'di quwwatin da'fan wa shaybatan yakhluqu ma yasha'u wa huwa al-alimul qadir. Ọlọ́run ọba Allah kèésọ́ sàálẹ́, kèésọ́ sàodò, kèése igi kan nínú ìlú, bákan náà kèése omi. Ó túnmọ̀ pé olúwẹ́rí kèé dẹ́dà, kèé fúnni lọ́mọ. Òsàálẹ́ òsọ ọjà kèé fún yẹn lọ́mọ, kódà òun kí ọ̀dára rẹ̀. Ọlọ́run bá wa lọ́dà. Ọlọ́run bá ní òun Ọlọ́run ọba Allah, òun lòun dá yín láti ibi àtọ̀. Àtọ̀ yìí fúnra rẹ̀ ó wà fragile, ọlẹ̀. Tó bá pẹ́ ń ta, àwọn organism rẹ̀, spermatozoa, yóò kú. Tí ó bá ráyè jókòó lákòókò, kọ́dà ilẹ̀ sẹ́rẹ́ jẹ́ kó dìde tó wọ́n kọ́ dà wálẹ̀, wọ́n lè kó ní ẹ̀dà ẹlẹ́mí, wọ́n lè pé ó ní low sperm count ẹlẹ́mí, wọ́n lè pé ẹ́gì rẹ̀ kò lè incubate ẹyin ara. Pé kí ni? Wallahu Allahu alladhi khalaqakum min da'fin. Omi yẹn fúnra rẹ̀ omi ọ̀lẹ́ni. Tómi yìí bá tó wá fọ́ọ̀mù, tó bá di ẹ̀dá, ẹ̀dá tí ó produce tàbá ti ń bi sáyé ní báyìí, marhala tùfúlà, ọ̀lẹ́ náà lọ́mọ yọ́ mọ́ jẹ́. Kò ní lè ṣe kíni, kò ní lè ṣe nǹkan fúnra rẹ̀, kò ní lè dára wò, kò ní lè dágbé nǹkan. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ gbé, tẹ́bà gbé nǹkan ẹ̀mọ́ gbé bí ẹyin ni, torí pé òun náà wà fragile. Ọlọ́run ọbẹ̀ lẹ́dàá wá wá ní lẹ́yìn marhala eléyìí, torí pé a fẹ́ gbé kánkánkán bákòókò wa ṣe ti bó ṣe ti lọ. Marhala tùfúlẹ̀ yìí, òun láyà yẹn tọ́ka fún wa pé khalaqakum min da'fin, lẹ́yìn rẹ̀ thumma ja'ala min ba'di dha'fin quwwatan. Lẹ́yìn náà lọ́wọ́ ká mọ́ lágbára. Ìgbàni ní ọmọdé ọmọ sọ pé èmi mọ́ lápá mi, bọ́bá lè kán, èmi mọ́ lẹ́sẹ̀ mi, ìyá mi ò lè bẹ́ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́. Ẹ̀hẹ́n, agbára tí ń ṣe kí ni? Ja'ala min ba'di da'fin quwwatan. Sẹ́kú tó wà lórí bẹ́ẹ̀dì tẹ́lẹ̀, ẹ mọ̀ kéde kó ti jí kọ́mọ́ bà jábọ́. Gbà tó lè dá bẹ́ẹ̀dì gùn fún rẹ̀, jókòó ń fẹ́ fò bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, agbára tí ń dé. Eléyẹ marhala eléyìí, òun ni marhala ó wà láàrin marhala tufula warrujula, òun wà ní láàrin méjì. Tẹ́kọ́lọ́dọ̀ àwọn alákọ̀wé ni wọ́n ń pe kíní kan ní ṣé blending àbí compounding. Oúnjẹ tó bá bọ́ sáàrin àárọ̀ àtọ̀sán, bóyá bí 11:51 àbí 59, ìṣẹ́ wọn ò ní pè ní breakfast, wọn ò sì ní pè ní lunch, wọ́n wá pè ní brunch. Àpẹẹrẹ tá a lè fi wé nìyẹn. So wọ́n mú marhala tufula, ma bayna marhala tufula wal intiqal ila marhala rujula. Ló fi ní ìpele almura'aqa yẹn, òun lòun pín sí mẹ́rin. Tó ní ja'alakum min ba'di da'fin quwwatan, quwwatan yẹn òun wà divided into four. A rí i pé kò jẹ́ ọmọ pínísín, kò sì jágbàlagbà. Eléyìí ni ọmọ jẹ́ kí ni? Eléyìí ni wọ́n ń pè ní early adolescent age. Age eléyìí, òun náà ni ọmọ jẹ́ báyá bí ó lè jẹ́ 13 to 16, tàbálà fẹ́ ṣe tẹ̀síìmù rẹ̀ pẹ̀lú ilmu nafs tó ń pè ní psychology. Bákan náà, àládà ìlú kọ̀ọ̀kan, torí akẹfẹ́ èjì dé ni, kìí ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí gbogbo ayé. Ló fi jẹ́ pé ẹ̀ lè fi àwọn ọmọ tí wọ́n bí nílùú tí òtútù pọ̀, tóòrùn bẹ̀ náà wọ́n pọ̀, development wọn ẹ̀ lè fi wé. Ló fi jẹ́ pé tó wọ́n ń gbà nẹ́bí fẹ́ yàwó lọ́mọ ọdún 6, mọ́jọ tako làákàyè rẹ tó bá jẹ́ pé kọ́ rẹ bá jinlẹ̀, torí pé a rí nínú àwọn arọ́mọ ọdún 5 tó lóyún kọ́lẹ̀ lọ́dọ̀ àwọn èbó, tó yẹ pé ọpọlọ lọ fẹ́ mọ́ fi tako ẹ̀sìn yẹn, tó pé ọmọ ọdún 5 ọ̀rẹ́ bàbá rẹ̀ sì fún lóyún. Sọ pé ó lè mọ́ ráìpù fún marriage, ṣùgbọ́n ó ráìpù fún kíni? Ẹ̀hẹ́n, fún sex àbí? Ẹ̀hẹ́n. So ó ń kàkọ́ mọ̀ gbọ́n díẹ̀díẹ̀ látàntorí báyìí. Fatira alákọ̀ọ́kọ́ lélẹ́yìí níbi pé summa ja'ala min ba'di da'fi quwwatan quwwatan, early adolescence age. Ó ti yé ìpele aláwọ̀kọ́ àwọn ọ̀dọ́ langba yẹn tá a bá kọ́kọ́ hálàjà mafhumu àwọn wo ni al-mura'ikun, kìnnìkìnnì sí ni marhala al-mura'aqa. Ó ń kálukọ́ ọmọ fèlè lára ọmọ rẹ̀ náà ni ọmọ ni ọmọ pẹ́ta ó ti dàgbà sílẹ̀ látọ̀ máa bá wí bọ́bá ṣe wú kó ṣe rẹ̀.
Ọ wàá fẹ́ẹ̀lì lọ́dọ̀ Ọlọ́run, ó fẹ́ẹ̀lì lọ́dọ̀ àwọn èèyàn láyé, tẹ́kọ̀ ọmọ yẹn lè tìyàn wẹ̀wọ̀n. Torí pé mẹ́nu ọmọ tí ó mú ni wàlìjẹ́nà, ìmẹ́nu ọmọ tí ó mú ni wọná, ìmẹ́nu ọmọ tí ó sọ ní díẹ̀ tí ó gbẹ̀yẹ, wọ́n lè fún ní Mákà, yóò pé ìyá mi wá lọ, bàbá mi wá lọ. Ọ̀kẹ́ ó sì mú bàbá rẹ̀ wẹ̀wọ̀n látayé. Torí pé ẹni tí ó bá ti mójú táwọn nǹkan yìí, lahum khisyun fi hayati dunya wa fil akhirah, yóò wẹ̀wọ̀n ayé, yóò wẹ̀wọ̀n alìkìyàmà. Èyí tó bá mójútó yóò wọ àlìjẹ́nà láyé, gbẹdẹmukẹ ní jẹ́bẹ̀ o, yóò sì wà nù gbẹdẹmukẹ ní alìkìyàmà. Àyàfi bọ́lọ̀ bá fẹ́ bí ń ṣe wá sí pé wàhálà rẹ̀ kọ́ ní pé kọ́mọ ó ṣe kí ni kọ́ gbọ́. Ọlọ́run tó mọ́ ṣe bẹ́ẹ̀ o, bí wọ́n ṣe sọ wá níbi wa Núhù sáà pé kọ́ mọ́mọ́ ọtọ́ ni ọmọ ọ̀tọ́, ṣùgbọ́n lọ́n kẹfẹ́ fi sọ pé tọ́ gbogbo ẹni tí ó bá tọ́mọ náà, ohun tẹ́ fi tẹ́lẹ̀ ojúṣe yín tá padà débẹ̀, òun náà ni àdúà wa tawfiq. Kò ń gẹ́ lórí jẹ́ kí lọ́dọ̀ Yorùbá, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, tó bá tí lọ́mọ tí ò lẹ́kọ̀ọ́, wọ́n ti bú ìyá ẹ̀, wọ́n ti bú bàbá ẹ̀, àtàwọn ẹ̀gbọ́n àti àwọn ẹ̀gbọ́n bàbá ẹ̀ àtẹ̀gbọ́n ìyá ẹ̀. Ṣùgbọ́n ọmọ àkọ́ ògbó àkọ́ ọgbà, òun nìkan ni wọ́n ń ṣe kíni, òun nìkan wọ́n ń bú. Sóyé wa díẹ̀ náà. Marhala yìí lẹ́yìn rẹ̀ a bọ́ sí fatratul mura'aqa al-mutaakhira, a bọ́ sí late adolescent stage, a bọ́ síbẹ̀. Ilé ọmọ jẹ́ báyá bí ọmọ wà ní ọmọ ọdún 17 dé ọmọ 20 ọdún. A padà sọ wá kalẹ̀ síbi ẹ̀tọ́ bá yẹ pé wẹ́n ní lọ́sáfẹ́ pé ọsá gbé èbó ọkàwé ọlọ́ẹ́nsì ọlọ́ yunifásitì náà ni. Àwa ọmọ ẹ̀kọ́ tiwa lórí eléyẹn. Eléyà wá kẹ́kàá sí pé ọdá akakọ́ o.
Mọ́yìn lọ́rùn. Ẹ̀kọ́ mọ́yìn lọ́rùn.
Ẹ̀kọ́ ọmọ yìí lọ́rùn sì mọ́ dánà ẹ̀rú mọ́ wa lójú. Lẹ́yìn rẹ̀ ní ọwá ṣe bọ́ sí fatra àrùjúlà látọmọ 20 ọdún, èèyàn mẹ́ntẹ́ni eléyẹn lọ. Tó bá ti fẹ́lì láti bí 17, láti bí 13 to 16, láti 17 to 20, èèyàn ní balance láti 20 ọdún yẹn lọ mọ́. Torí pé àrùjúlà pé yẹn ti dọkùnrin, àwọn sọ pé bẹ̀rẹ̀ láti bí 20, ṣùgbọ́n a sọ pé kẹ́ẹ̀sẹ̀ pé èjì yẹn lèyẹn bẹ̀rẹ̀, èèyàn máa lò lọ bẹ́ẹ̀ dé 55 àbí 60. Ìgbà yẹn ní parí mẹ́rẹ́lá rùjúlà kọ́ dọkùnrin. Ló fi jẹ́ pé a mọ̀ rí teenager, àbẹ́ẹ̀kọ́ ni infancy, àbí kó pé teenager, àbẹ́ẹ̀kọ́ ni àtùfúlà. Lẹ́yìn rẹ̀ ńkọ́ a rí àsọ̀bíyà àbí àsíbìyò, bákan náà fẹ́ jọra wọn àlùmọ̀rọ̀ akọ̀ lẹ́yìn rẹ̀ àrùjúlà. Lẹ́yìn òfin mọ̀ rí pé àwọn ẹ pé ọ̀kẹ́ teenager, àwọn kan àwọn youth, àbí wọ́n pé àwọn kan wọ́n ti di manhood. Mẹ́tẹ̀ẹ̀ta náà ni, mẹ́ta ni ọwọ́ lè pín yẹlẹyẹlẹ. Wọ́n early manhood tó jẹ́ nìsín, late manhood. A wá ṣe bọ́ sí éjì ìjẹ́ arúgbó kọ̀jọ́kọ̀jọ́ nínú àyà yẹn tọ́lọ̀ wá sọ fún wa pé summa ja'ala min ba'di quwwatin da'fan wa shaybatan. Òun mọ̀ jẹ́ mar'ala shaykhuha, mar'ala tó shaykhuha. Àwọn mar'ala àwọn bàbá nìyẹn, àwọn bàbá àgbà. Ló fi jẹ́ pé gbàtà nẹ́bí ń júwe pé éèjì tó jẹ́ bá apex fún gbèsè ayé, ó ní a'maru ummati ma bayna 60 wa 70. Pẹ́yẹ dàgbà pé ẹ̀mí ẹ̀gùn pé àgbàlagbà àgbàlagbà, á rí pé ànẹ́bí ti pẹ́ẹ̀gì ẹ̀. Ó tún wọ́n pé mar'ala rujula yantahi idha balaga al-insan 60, a sọ pé 55 àbí 60, láàrin yẹn lámọ̀ wá sí. Kọ́bà yá wa. Àwọn tá a pè ní àwọn ọ̀dọ́ láńgbà yìí, tá a gbọ́dọ̀ dá wọn mọ̀, tá a fi mojúṣe wa sí wọn, àwọn òbí táwọn ní ó sì dára wọn mọ̀ tí wọ́n fi ní kọjá àyè ara wọn. Nǹkan mẹ́rin tá a ní gbà yẹn ní wọ́n dàgbà, ló fi jẹ́ pé dókítà ọmọ sọ fún yín, ayé Al-Qur'ani gbé wá fún wa lọ́pọ̀lọpọ̀ pé nǹkan tó jẹ́ halalan tayyiban, halalan, ó ní kullu mimma fil ardi halalan tayyiba. Àkókò ní òní jẹ́ ká lè wọnú jìdòjìdò. Ayà yẹn ti kó wá mar'ala ma qabla al-mura'aqa, Àti ìgbà tá bá wọnú mùrọ́ akọ̀ títí tá fi parí ayé wa, pé ohun táwọn fi nọ́ọ̀sì ọmọ láti gbà látòkó ńlò rẹ̀ tí ó fi dé stéèjì yẹn, òun ni kó jẹ́ nǹkan aláàlí taari lọ́nà ẹ̀tọ́ tó sì jẹ́ nǹkan tó sara lóore, ilẹ̀ ń pè ní kíni? Nutritious food. Tẹ́mọ̀ wá nǹkan méje káàkiri mẹ́, ṣùgbọ́n jọ́ tí wọ́n ń kọ nǹkan méjèèjì ni wọ́n rẹ́ tí fi kan sí. Al-Qur'an nìkan ló fi kan yẹn sí. Ọ̀kan yẹn, àwọn méjèèje, àwọn nutrients tá a mọ́ wá ẹ̀ka provitamin fa water tó mọ́ ká yẹn méjèèje sọ́mùrì rẹ̀ nínì ẹ mọ̀ rí lára oúnjẹ tó bá dá oúnjẹ yẹn jọ. Ṣùgbọ́n kẹ̀kẹ́ ń bẹ́ẹ̀ tó yẹ kí méjèèje lè wà níbi oúnjẹ tọ́mọ bá jẹ yóò sì mọ gbòdì, kò ní bí kò ní sẹ́tọ̀ ẹ̀kọ́ ṣe. Kí ni nǹkan náà? Òun ni pé tí ó bá ti jẹ́ àláàlí, ẹ̀wà tààrà, ẹ̀wà wà proteinous, milk náà ní protein, animal protein, gbogbo àwọn nǹkan yìí tó bá yẹ kó bá jalè rẹ̀ ni bá bá jẹ́ protein tí ó mú wá, protein wrong yóò ṣiṣẹ́ òdì lára. Lànàbí fi ní èyí yóò wúnú ògiri ara tó bá develop, tí growth rẹ̀ àti development rẹ̀ tó bá jẹ́ pé ìpìlẹ̀ rẹ̀ bá jẹ́ haram, Ànábì ní fannaru awla biha, Ànábì ní iná lọ́tọ́ sí kíbẹ̀ kí ara yẹn sẹ́rí sí, yóò jó ní ayé, yóò jó ní alkiyama. Kò sí ìjó ní ayé níbi títí ìpìlẹ̀ ní pé yóò ní nífọ̀kànbalẹ̀. Ala bi dhikrillahi tatma'innul qulub. Ẹnìyàn yóò áti rẹ̀ ó fail, kò ní nífọ̀kànbalẹ̀, tranquility sẹ́bẹ̀ náà ni kò ní ní. Tó bá jù sínú ilé, kọ́dà tó bá kọ́lé, ẹ̀rọ ọmọ bá nínú ilé rẹ̀, ẹ̀rọ ọmọ bá níbẹ̀. Látàntorí báyìí ní marhala yìí, nǹkan mẹ́rin tí mo dákọ síwájú: ìdàgbàsókè ẹ̀mí àbílàákàí, ìdàgbàsókè ògiri ara, ìdàgbàsókè ìwà àti ìdàgbàsókè ìbálò tóun náà fẹ́ lọ lọ́mọ ìwà. A lè pàápọ̀ sí mẹ́ta, ṣùgbọ́n ká pín ní mẹ́rin lójó lójútù. Mẹ́rẹ̀ẹ̀rin yìí ni ọ̀dọ́ langba wò fúnra rẹ̀. Láwọn òbí yẹn náà mọ̀ tájẹ̀tì pé báwo láṣẹ ṣépù nǹkan yẹn tájíà rẹ̀ towards success here and hereafter, àṣeyọrí láyé tàlkìyàmà. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn ládìmú lámọ̀ sọ́ lámọ̀ tájẹ̀tì pé báwo láṣẹ darí ẹ̀. Lọ́kẹ́ náà àwọn àfáàfin ní à káké sí wọ̀ ọ̀dọ́ langba àtàwọn tó bí wọ̀ ọ̀dọ́ langba tó jẹ́ pé aṣọ ilé ìwé lẹ́ rà fọ́mọ, ẹ̀ẹ̀ra ọpọlọ fún. Ìdàgbàsókè ògiri ara báyìí lọ jẹ mọ́ fi síbí oún síbí jẹun nílé ìwé o. Nígbà tí tí ń dàgbà, ẹ̀ ń kawó lé lọ́wọ́, ẹ̀ ń raṣọ sí lọ́rùn. Ló fi wá ní à táàbà pè yín khadimal jismi láàmọ̀ pè yín.
يا خادم الجسم كم تشقى لخدمته أتطلب الربح
Fi máa fi khusranu. Wọ́n ní àpèwọ́
يا خادم الجسم.
Ẹ̀yìn tẹ́ ń tẹ́ kí a ọ̀kẹ́ nínú nǹkan mẹ́rin tí wọ́n dàgbà sókè lára ọ̀dọ́ langba, ẹ̀ ń raṣọ fún, gbogbo tó bá nídìí lẹ́ ń provide ẹ̀ fún ní ìta wọ́n pè ní kíni, wọ́n pè cloth and kíní kan, ó lè bó kan tó wọ́n sọ tó wọ́n fi sọ báyìí, ẹ wọ́n pè àwọn kíní kan needs àbí material needs.
يا خادم الجسم.
Wọ́n la pè wọ́n tó yẹ pé wàhálà rẹ lórí ọmọ rẹ kò ju pé bí ó ṣe wọṣọ ọmọ mi, bí ó ṣe bẹ́gbẹ́ pé ọ̀ ń tọ́jú ògiri ara rẹ̀. Kam tẹ́sà
كم تشقى لخدمته.
A lè pé kam tẹ́sà, mélòó mélòó gbà tó jẹ gbèsè ọlọ́ọ̀tún ọlọ́òsì lórí ọmọ, káwọn ọmọ mi kí wọ́n lè jẹun, ẹ kó tún wọn bá jẹun nísìn wọ́n rù ha ní àwọn ọmọ mi kọ́ mọ́ rí òhò ẹ inú ooru láwà yìí, aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́, inú òtútù, aṣọ tó nípọn, òun pèsè rẹ̀, ó jẹ gbèsè ọlọ́ọ̀tún ọlọ́òsì. Kam tẹ̀sà.
كم تشقى لخدمته.
Ọjọ́ wọ́n pé kam tẹ̀sí kọ́ lè khidmatihi.
كم تشقى لخدمته.
Wọ́n ní àà mélòó mélòó àwọn orí ikú tó ti ṣẹlẹ̀ tó ti rìkọ́dù ṣùgbọ́n ọmọ.
أتطلب الربح
Àfi máa fi khusran. Ọwọ́ ń wá ìṣọ́ọ̀tì níbi òwò tẹ́nìkí òṣèrú ẹ̀rí kó jèrè. Sọmúrì rẹ̀ nìní pé òwò tẹ́nìkí òṣèrú kó jèrè ni wọ́n wá lọ sí kíni ọjà táwọn aráàlú iláwọn ọ̀rà mọ́, wọ́n wá ní wọ́n fẹ́ ṣe kíni, ọwá lọ gba owó alájẹmọ́sùn gbọ́múlé láńtà, ọwá ní wọ́n wá ṣe establish.
Ìwọ́n jẹ́ gbèsè mọ́ ń bẹ̀ náà ni.
Ẹ̀yàn so.
أتتلب الربح.
Aqbil ala ruhi.
أقبل على روحي فاستكمل
Fada'ilaha.
وأنت بالروح.
Ruhi la bil jismi insanu. Wa anta bir ruhi la bil jismi
إنسان.
Wọ́n ní padà
أقبل على روحي.
Síbi ìtọ́jú làákàyè. Àríkọ́ làkọ́kọ́ ta mú wá pé ànùmúwù al-akili aw àrúhí, méjèèjì la lè pé òun la pè ní kíni, mental àbí spiritual development. Tó tóun bá ti fẹ́ẹ̀lì, gbogbo development yòókù náà yóò fẹ́ẹ̀lì, torí pé òun ní kíni, òun ní ìpìlẹ̀ táàmù ọmọ yòókù lé lórí, òun ní control yòókù. Àwọn tó bá lè yẹn bá ṣe èrè bẹ́ẹ̀ ra sọ fún yóò fà ya, bẹ́ẹ̀ gbóúnjẹ fún yóò dànù.
Gbọ́kọ̀ fún yóò fi kọlu.
Ògiri ara rẹ̀ yóò mọ̀ subject rẹ̀ sí a lot of dangers and risks. Ó lè kẹ́rí bòkó, ó lè bá wáyà nẹ́mú, gbogbo ohun tẹ́ ń ṣe yòókù yẹn kò ní ṣe kíni, kò ní wúlò.
أقبل على روحي.
Fastakmil fàdọ́.
فضائلها.
Sọ̀kọ́tà pẹ́ lù mí la wà ní àbákẹ́bà ṣe sọ́yà kẹmọ́ lọ lé ní dápẹ́ lù mí ní gbọ́n ìlú wa náà wọ́n ti fọ́nlẹ̀ mọ́ wa pé lọ́jọ́ orí ọjọ́ wá síbẹ̀ ìwákẹ́kọ̀ọ́ ẹ̀yìn agbìyànjú àtọ́jú ọmọ, á sì mọ́ lọlé.
وأنت بالروح.
Ìlà bil jismi insanu wa anta birruhi la.
بالجسم إنسان.
Ṣùgbọ́n bá yóò kórí àti gbọ́ àwọn nǹkan mẹ́rin yẹn tí ìfẹ́ kọ́ ní kọ̀ọ̀kan wa ká sọ development ògiri ara, ìdàgbàsókè ara, ìdàgbàsókè ẹ̀mí, ti ìwà àti ti àjọṣe social, ọ̀làjú, àdọ́rà, gbogbo ẹ ti kó sí al-ijtima'i. Ló fi jẹ́ pé nínú àwọn ilé ìwé tá ń lọ yẹn, wọ́n ní ẹ̀kọ́ kẹtọ́ ń pè ní social studies, family living. Nísìnyí wọ́n ti jẹ́ gbogbo ẹ̀pọ̀, wọ́n pè ní civic education. Àwọn ní wọ́n ò kọ́ fẹ́ kẹta fún nǹkan mẹ́ta papọ̀: anumuwul ahlaki wal ijtima'i. Kápẹ́ méjì yẹn ni wọ́n fẹ́ kó kẹta fún. Wọ́n pè kẹkàlẹ̀ physical education, wọ́n jẹun náà mọ́nú civic. Wọ́n ní kó wọ́n take care ànùmú aljasadi, pé physical development káró lè jáfáfá, ẹ̀kọ́ ọlọ́fíìd. Wọ́n wá fi kẹ́lẹ̀ táwọn ń wá síbi àwọn almawad al-ukhra, àwọn subject míì ẹ̀bí biology, mathematics. Wọ́n kọ́ àwọn fẹ́ fi ṣe riyadu akili pílà káyọ̀ lè àwọn náà rí àfojúsùn dáadáa ṣe bí àfáwà Sarnuji wọn man ta'allama ilma al-isaba, kí ni wọ́n wí? Wọ́n lọ́dọ́ bá kọ́mọ̀ máàsì lákàí rẹ̀ ó jáfáfá. So àwọn aptitude test tẹ́ ẹ̀kọ́ ọpọlọ rẹ̀ ń fìyàn ṣe kí ni láàfin rẹ̀, ṣùgbọ́n àwọn eléyàn ò lè rí mú tá ò bá jẹ́ pàbá islamize
ọpọlọ yẹn.
Ọpọlọ yẹn àti àwọn sẹ́ta fẹ́ ṣe yẹn, gbogbo àwọn sẹ́ta lábánú al-Qur'an. Kí ni mo gbà lẹ́ pẹ̀lú ká islamize ẹ̀ ni pé tó bá jẹ́ pé kò jẹ́ pé Islam ni ó dictate bá ṣe kọ́ àwọn ọmọ nì, tá a bá ń rọ́ sí wọn lórí ọmọ gbòdì ni. Ọlọ́run jẹ́ ká gbọ́ mi yé. Islam ni ó set scheme fún wa, òun ni ó form instructional objective, òun ni ó sì dictate behavioral objective, pé kí ni expectation wa. Torí expectation gbogbo olùkọ̀wé ni pé at the end of the lesson the student will be able to define. So ẹ wọ́n kọ́dà wọ́n kì í ọmọ lo understand, pé torí pé kò wà measurable. Sáà ń gbọ́ mi yé díẹ̀ díẹ̀, torí pé agbọ́nrin àwọn ẹlẹ́kọ̀ọ́ òwe abẹ́ẹ̀kọ́ ni school ló bí eléyìí, ṣùgbọ́n àbẹ́kí school ọkẹ̀jẹ́ school akẹfẹ́ kọ́ elementary canal kìníkan canal tábí wà lọ kó sínú canal wailul. Látàntorí báyìí ló fi jẹ́ pé ń bọ́ láti wá gbé ìtọ́jú àwọn ọ̀dọ́ yẹn, níbo láti gbé àti ìdá wọn mọ̀tẹ́ o, torí pé àṣọ àwọn táwọn ọdí lára tó mọ̀ pé àwọn lélẹ́yìí, tó bá ti rí wọn pé wọ́n dé, tó bá ti hùwà pé ọ̀dọ́ ní ń ṣe ni ò bá fi mọ́ sọ pé ọmọdé ń ṣe, tó bá ti lágbà ń ṣe yẹn, èyàn ń ṣe èrè ni wọ́n sọ, wọ́n fẹ́ là mọ́lẹ̀. Tó bá ti ní àgbà ń ṣe yẹn, wọ́n pè ọmọdé ní mọ́ ṣe ni, àgbà ń ṣe ni, torí wọ́n wò pé ó yẹ kó ti balance ní marhala al-mura'aqa. Tó bá ti wá balance ní marhala mura'aqa, ó túnmọ̀ kó lè balance mọ́ ila qiyami sáà. Ọlọ́run Kọ́mọ̀jẹ́ ara mọ̀ ìwọ́ dàrú o.
Àmì o.
Níbo láti wá gbé láàrin bo láti gbé nì ní tún fi júwe àwọn tó kù mo ṣe lákòókò yẹn ti á pilẹ̀ láti bí àdúà àdúàù kí mo pé ṣe àdúà ní mo wí ní àbí àdúrà? Àdúà àdúà àbí Yorùbá tó Tó pé nìyẹn wò tó bá jẹ́ tí a Yorùbá tó máa ń kọ́ àwọn ní àdúrà, ó tún wọ́n pé ọ̀nkàndáhà orí wọn nìyẹn.
Tó pé.
Sáàmọ́ ṣe ni àbá àmọ́ gbà á?
Àmọ́ ṣe.
Àmọ́ ṣe kí ni?
Àyè
Àmọ́ ṣe àdúàù àdúà àìgbà.
Àdúrà.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn tó bá jẹ́ pé àwọn tó fẹ́ bẹ́ǹdì Islam ní ó pé lágbàáyá ni ó gbàdúà lónìí, ó ti yẹ tí bá ń ṣe bẹ́ẹ̀ kọ́mọ́ bínú o.
Ọ̀dà.
Ẹgbẹ́ tó ní ìyá lágbàáyá ni ó gbà á.
Àdúrà lónìí.
Sẹ́yìn mọ́ gbàdúà fún yìí, sẹ́yìn mọ́ gbà.
Kò sáwọn tí ó gbà.
Tọ́ náà lẹ́tà nítorí báyìí, ṣùgbọ́n a lè sọ pé ọgbà àdúà lẹ́nu ìyá rẹ̀. Ó ti yé, ó túnmọ̀ pé ummuhu yad'u lahu, ẹ́ ìyá rẹ̀ ṣàdúà fún. Ṣùgbọ́n sọ pé ọgbà àdúà lẹ́nu ìyá rẹ̀ gbọ́bẹ̀ kọ́ là ń lọ. Náà a bẹ̀rẹ̀ pẹ̀lú kíni? Bìdùá, àdúà láfi pilẹ̀, torí pé láfi ní ìpìlẹ̀ máa qabla al-mura'aqa. Kí láfi pilẹ̀ òun náà? Òun ni àdùáhù. Kọ́dà dùáhù yẹn á mọ̀ ṣe síwájú ká tó níyàwó. Tàbá tó wá fẹ́ sun ọmọ pa ti níyàwó, Allahumma jannibna shaytana wa jannib shaytana ma razaqtana. Ẹ tó bá ti rí yẹn ṣe, tí ó bá rí ṣe, òrùn tó kù ṣe kí ni? Tètè balance ẹ̀. Tó yẹ pé yóò gírí lẹ bá kíra yín mọ́ jẹ́ àtàrà ṣe ló doyún tẹ́fi bímọ nì tọ́ ẹ̀sì lè sàwọn àtúnṣe.
Ọlọ́run bá ní Jésù.
Sọ pé ní ṣàdúrà mi eléyìí ọlọ́mọ ṣe wá bẹ́ẹ̀ o. Náà a bẹ̀rẹ̀ pẹ̀lú àdúà, àdúàwù lórí àwọn ọmọ, pàápàá jọ tó bá tó wà ní stéèjì yẹn, á kú fún àdúàwù yẹn gan àti júwe fún wa. Lẹ́yìn eléyìí, a mọ̀ ṣiṣẹ́ kalẹ̀ síwájú kó tó dé èjì mọ̀rọ̀ akọ̀ yẹn, èjì ọ̀dọ́ langba lànàbì fi pa wá láṣẹ pé ká sí àwọn wọn pẹ̀lú la ilaha illallah, torí iṣẹ́ tá a ṣe ní mídù ní fatra mọ̀rọ̀ akọ̀. Bákan náà ó ní murru abna'akum bis-salah, ànábì ní ẹ pa wọ́n láṣẹ ẹ̀rùn fi sábẹ̀ nígbà tó wà lọ́mọ ọdún 7. Sọ pé 7 yẹn ò tí ì dé marhala mọ̀rọ̀ akọ̀. Mọ̀ fẹ́ ká gbọ́ yé o. Kódà ó tún ní kẹ́ mọ́ lù wọ́n tí wọ́n bá kí fi sinnil asir ní ọdún ẹlẹ́ẹ̀kẹwàá. Ẹlẹ́ẹ̀kẹwàá yẹn náà wọn ò tí ì dé mọ̀rọ̀ akọ̀. Ló fi jẹ́ pé definition tó ń pè ní àtẹ̀klif tani man huwa al-mukallaf, al-mukallaf náà ni al-mura'ikun. Àwọn tó jẹ́ pé tí wọ́n bá sùn lọ́kùnrin yọ kẹ̀ pé à tàbí ó ká jáde lára mi, ó ti yé yín àbí ìkúnnímọ́ ìmúnímọ́ funkun àbí ẹ̀kọ́ ni tábẹ̀ rẹ̀ bá ti ń funkun ẹ̀ tọ́bà ìjókòó náà ni yọ kẹ̀ pé ha abẹ́ gé mi lára pé ẹwọ́ ni ẹjẹ́ sọ́tíyé àmì pé ọ̀dọ́làǹgbá dé, wàhálà dé. Kódà nínú ìmọ̀ sáyẹ́nsì wọ́n lè pé tí pimples bá ti ń jáde lọ́dọ̀ àwọn ìyá wa ní wọ́n pé tí bá ti ń takóró kinní kan àbẹ́ẹ̀kọ́, ó ti yé ju bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí lọ. Àwọn àmì tẹ́mọ̀ rí nìyẹn, àwọn pọ́ńtà tí ọmọ jáwọ́ fún yín pé sàpé pọ́ńtà náà pé adébí ewu pé a fẹ́ yà ọ̀yìn tọmọdé náà bá fẹ́ yà kúrò ní marhala tùfúlà ìlà marhalatil mura'aqa yọmọ tẹ pọ́ńtà. Mo rò pé yé pọ́ńtà yẹn á mọ̀ rí ìta mọ̀ fojú rí báyìí ní tìta lára obìnrin, á mọ̀ rí lára ọkùnrin náà díẹ̀díẹ̀. Ẹni tí wọ́n mọ́ kékeré fọnu tẹ́lẹ̀ yọ́ mọ̀ lọ́sọ, yọ́ mọ̀ yọ ìlàsí, ó lè mọ̀ lẹ kẹmọ́ sóti yé ẹ pé wàhálà ń bọ̀ ní danger ńlọ àsìkò danger nìyẹn. Táyà kóbìnrin náà ní tí bá ti ń tán tẹ́ yọ́ fẹ́ràn ẹ̀kọ́ kẹmọ́ ọ̀rọ̀ sọmọ́yà jáde torí pọ́ fẹ́ so ẹ̀rí pọ́ńtà mi sóti yé bí kọ́sà fẹ́ mọ́ wọ singlet lásán jáde obìnrin, ọkùnrin náà fẹ́ mọ́ wọ níkà. Gbogbo àwọn eléyìí àwọn àmì kan làwọn eléyìí táàmọ́ rí yàtọ̀ sí nǹkan oṣù àti nǹkan tó wọ́n bóṣùn sí lọ́dọ̀ ọkùnrin. Ládà nítorí báyìí Àwọn nǹkan mẹ́rin táwa ti kà sẹ́yìn, ìdàgbàsókè ògiri ara ti làákàyè ti wà àti ti ọ̀làjú àwùjọ, al-ijtimai, social development, mẹ́rẹ̀ẹ̀rin yẹn láwàá gbámú ni mo fi lóhun ní fíìdì tá a ṣiṣẹ́ lórí. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn láwàá lẹ̀, òbí ọ̀sọ̀rọ̀ ẹ̀dá alágbẹ̀dẹ pé mẹ́rẹ̀ẹ̀rin yóò kó papọ̀. Sàpá alágbẹ̀dẹ irin bíi mẹ́rin yóò kó sínú, yóò kọ́ kẹ́ni kọ́, ọ̀kẹ́ ni lu, ọ̀kẹ́ ni ẹ̀mú. So mẹ́rẹ̀ẹ̀rin á sọ wọ́n di irinṣẹ́ alágbẹ̀dẹ. Àtòwú á sọ di irinṣẹ́ alágbẹ̀dẹ. Ibi táwọn akọ́kọ́ dájú mẹ́rẹ̀ẹ̀rin kọ pé ibi tá ti fẹ́ ṣèpù ẹ̀, pé ṣèpù tá fẹ́ kọ́ fọ́ọ̀mù, tá ti prepare scheme ẹ̀ pẹ̀lú àwọn pé lesson plan. Sọ pé adúlìyà madrasa lesson plan táwọn fọ́ọ̀mù yẹn, nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn lákòójọ. Torí pé topic náà ni alkiya ayé wa tàlkiya wọn báwo ni ó ṣe dá topic ní ni òun náà ni subtopic. Sẹ́yìn yà wà tàjẹ́ tíjà tó hunaka farqu bayna almada, mada ni subject àbí almaudu ni topic. Nínú topic àtọ̀ àrí subtopic, Almaudu aljanibi.
Al-mawdu' al-janibi.
Ó ti yé. Ibi nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà ni láti fọ́ọ̀mù subject wa ni ayé wa, alkiyama wa. Subject náà ni subject matter. Àwọn ànásírù iṣẹ́ tá a fẹ́ ṣe ni anumuwu arruhi, anumuwu aljasadi, anumuwu alakhlaki, anumuwu alishtimai. Tábà tí wá fọ́ọ̀mù àwọn nǹkan yìí, ibi táwa dojú ẹ̀kọ́ ní ẹ̀sìn, torí pé tó bá ti lẹ́sìn yanalu dina wàdúníyà gẹ́rẹ́ múni dẹ́mi abẹ́ẹ̀kọ́ ni náà wàdúníyà.
غير منعدم.
Ẹ̀sìn láwàá dojú mẹ́rẹ̀ẹ̀rin kọ. Kéde kọ́kọ́ mọ́ kàn rí fọ́ọ̀kù pé à kọ́dọ̀ ọmọ mi ó ti yọ̀kẹ́ ìn tí bá ń yọ̀kẹ́ tí ò jẹ́ pé ń yọ̀kẹ́ lórí ẹ̀sìn, ẹ̀ ń rè fún iná àtàbámọ̀. Torí ẹ bá pẹ́ tí ń gba kòkẹ́ nílé ìwé tí ọmọ fatia kọ gba kòkẹ́ níbi àlámọ̀rí ẹ̀sìn, ẹ̀ ń rè fún ìyà láyé àti lálìkìyàmà.
Àwọn ló sì pọ̀ jù.
Tí bá ń bọ kiri ọjà ìṣe gbogbo ẹ̀ pé kódà ọmọ bí ó ṣe sàyí nìkẹta wọn gbèsè mi bá dé tí kódà òun ní wọ́n bò mí láṣìírí. Òun rè kalẹ̀ fún irọ́ tí ó bá yẹ torí pé al-kadhib, Ànábì ní ọdọwọ́ yín bí irọ́ pípa, fa inna al-kadhiba yahdi ila al-fujur wal-fujur yahdi ila an-nar. Bẹ́ẹ̀ni kẹ́ bá sọ̀rọ̀ yóò gbé páká, yóò mọ̀ bú wọn, ó ní àkọ́dọ̀ ọmọ mi Ọlọ́run bá ń pọ́n ẹnu rẹ̀. Al-ijtimai òun fẹ́ẹ̀lì, òun rè fún iná, torí kódà wọ́n ní ìparun ẹ̀dá níbi ahun, àwọn èyí sábà kọsẹ̀ bọ́sálì kìyàmà.
Ìfásí lisanaka la takun fatubtan.
Eléyẹ̀ bẹ́ẹ̀ náà a wà jíà irinṣẹ́ mẹ́rẹ̀ẹ̀rin síbi ẹ̀sìn gẹ́gẹ́ bá Nabi sallallahu alaihi wasallam bá Nabi ṣe ṣe. Eléyìí la ń pè ní kíni? Alwa'idini, religious consciousness. Òun ni first behavioral objective, target tá a fẹ́ gain níbi gbogbo wàhálà wa lérí ọmọ. Nǹkan àkọ́kọ́ tó kọ́ mọ́ bọ̀dọ̀ wà conscious nípa rẹ̀ òun lẹ̀sìn. Nínú ẹ̀sìn yẹn, nǹkan àkọ́kọ́ tó kọ́ wà conscious ń bẹ̀ òun náà ni bíbẹ Allah subhanahu wa ta'ala. Al-aqida, yóò kọ́kọ́ dá Ọlọ́run ọba rẹ̀ mọ̀. Tàwùjí táwa ní nípa ibi tá a dojú mẹ́rẹ̀ẹ̀rin development yẹn kọ yìí, ó gbọ́dọ̀ jẹ́ kí ni tàwùjí tó jẹ́ wij'atan salimatan sahiha, yóò jẹ́ ìtọ́ balance tí ó jẹ́ pé kí ni yóò sì máa lọ pẹ̀lú ọjọ́ orí ọmọ, ìdàgbàsókè ara rẹ̀. Ló fi jẹ́ pé pàtàkì nǹkan ọmọ níṣẹ́ ọmọ kéékèèké tàbí ní pé eléyìí náà ti ń dàgbà àti ráwọn pọ́ńtà àmọ̀kọ ní Geneva, àmọ̀kọ bá sí wẹ́wẹ́ haidọ̀, torí pé tàbá ṣe yẹn àwọn pọ́ńtà tá àti ń rí yẹn ló fi jẹ́ kóbìnrin mi bẹ́ńlẹ̀ ọkọ̀ ó ti dọ́mọ dúró tẹ́ bá ní wà wẹ̀ Geneva tó kẹ́ ibi wẹ̀ kẹ̀kẹ́ àtọ́sẹ́ náà ní jẹ́ bẹ́ẹ̀. Ìbẹnu baálé náà ó ti fẹ́ẹ̀lì ní marhala mọ̀rọ̀ akọ̀ kọ̀rẹ́ ni tọ́ àbí wọ́n ti ẹ̀tọ́ òun ọ̀gbẹ̀kọ́. Àwọn náà sì ń tọ́ wọ́n ń tọ́ lọ́léwé lóòótọ́, wọn ò dojú ẹ̀kọ́ yẹn kọ ohun tó jẹ́ tájẹ́ẹ̀tì wa tá a sọ pé òun náà ni religious consciousness. Kọ́lọ̀ ń járí nǹkan ìyẹn jú díẹ̀ náà.
Ẹ̀kọ́ tá a kọ̀ yẹn yóò mọ bá làákàyè rẹ̀ lọ, bí làákàyè ṣe ń dàgbà, bókìlà ara ṣe ń dàgbà ní ọmọ bá lọ. Eléyẹn ni wọ́n bí ló bí scheme of work pé age one from kìíní kan ìhun tó kọ nursery ni tó ṣe kìíní kan. Islam ti ṣe tẹ̀síìmù àwọn ẹ̀kọ́ àwọn màrọ́ ìlì yẹn kalẹ̀ fún wa. Ẹni yunifásitì nǹkan báyìí wọ́n kọ́, ní secondary school nǹkan báyìí ní NC wọ́n tabawo ta kọ́ láti pìlẹ̀ náà lápára náà ń ṣe kí là ń mọ́lé ní orí wọ́n fi sọ pé from simple to complex, from unknown to known, àbí from abstract to concrete. Èmi náà wọ́n ṣe lẹ́sìn lọ́dọ̀ àwọn àfáà wa ni o. Náà tábà tí wọ́n bẹ̀rẹ̀ báyìí, á jẹ́ kí kẹ̀yọ́ mọ bá ẹ̀kọ́ yẹn lọ. Òun ní ó ṣe tẹ̀kúwínú nafsi wal infiali. Ẹ̀sìn tó bá gbọ́ yẹn, òun ní ó sọ bí ó ṣe mọ hùwà sáwọn èèyàn, bí ó ṣe mọ hùwà sọba tó da níjọ́ tó bá sọwọ́ nù, tí ọmọ sípè yọmọ pé Ọlọ́run ìkànnì ó ní, àbí yọmọ pé Ọlọ́run ló ṣe kíni, Ọlọ́run ló mú wá. Tẹ̀kúwínú nafsi wal infiali tí ó wá jẹ́ ká gbọ́ yẹ̀sìn rẹ̀ kọ́ ṣe kíni, kọ́ dọ́gba, tí ó wá ṣe kíni, ba'idan anil awhami wal inhirafat. Jẹ́gẹ́jẹ́gẹ́ ò ní sínú ọpọlọ rẹ̀, kò ní fẹ́ búra kó pé aṣọ funfun lérí bẹ́ẹ̀dì ògún ń gbọ́ alálẹ̀ ilẹ̀ yìí, kò ní síyàn lórí rẹ̀, torí pé ẹ̀sìn yẹn tá fi pilẹ̀ oná jẹ́ ká mọ bọ́mọ yìí bí ẹ̀kọ́ rẹ̀ ó sì rí àtọ̀lá rẹ̀. Bákan náà ká gbé kámákámá, òun náà ni pé ẹ̀kọ́ tá a mọ̀ ọkọ̀ yẹn, tó bá jẹ́ pé a fẹ́ ṣiṣẹ́ yẹn, a mọ̀ tú àwọn Al-Qur'an àtàdísì Ànábì fún ní bó ṣe gbà, bí túmọ̀ rẹ̀ ṣe tọ́ àti bó ṣe yẹ. Kẹ́lẹ́ kó àmọ̀ wò pé ibi irọ́ láwọn fi kọ́ wọn, tó nígbà táwọn wàhálà kẹsẹ̀ lẹ́wùjọ yìí, wọ́n bá ní ẹ òótọ́ ni ẹnìkan sọ̀rọ̀ kan, bá ní a bàbá rẹ̀ ọ̀sọ́ bẹ́ẹ̀, ó ní bàbá òun kẹfì kọ́ àwọn ọmọ nígbà pé wọ́n wà ní sánáwí, àwọn náà wà ní ìdádi, tó bá dé sánáwí ni wọ́n sẹ̀ kọ́ wọn ní tòótọ́ pé irọ́ ni wọ́n kọ́kọ́ ṣe kíni, wọ́n kọ́kọ́ wọn ní pé Ànábì Ìsá wọ́n kọ́kọ́ sọ fún wọn pé yóò wá, ṣùgbọ́n àbámọ̀ pé ò ní wá. Nígbà tó ní inú tíra primary ẹni Ànábì Ìsá wà ní bàbá kọ, ó ní à márálà kìíní, so ó túnmọ̀ pé irọ́ ni wọ́n kọ́kọ́ kọ́ wọn náà. Tán bá dókè ni wọ́n sọ fún ọ pé kọ̀tọ́ ní ṣe kíni, mo rò pa gbọ́ mi yé ẹ́. So ẹgbẹ́ wàhálà ti dé báyìí. Ṣe kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni pé màbá dí ìpìlẹ̀ táàtì ìpìlẹ̀ ọbọ̀dọ̀ jẹ́ lórí òótọ́, àmọ́ òtítọ́ lè ní ló fi jẹ́ pé lápẹẹrẹ nínú ìmọ̀ Gẹ̀ẹ́sì, what is noun nísìn, pé noun wọ́n lè pé is a naming word. Bó ṣe kéré tó yẹn, ó ti kú gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá dé university, naming word náà ní ọmọ jẹ́ ẹ pé ó lè jẹ́ name of any person, animal, place or thing. Wọ́n kọ́kẹ́ traditional, ọ̀kẹ́ confessional definition, ọ̀kẹ́ gbogbo ẹ̀ pátá wọ́n ráǹdì lórí pé is a naming word náà ló jẹ́ pé sànẹ́bì Ìsá àkídà ṣé yóò wá àbí ọ̀wá? Tí ó bá ní wákàtí wọn kò ní wá, a máa ṣàlàyé pé kò ní wá. Yóò wá, a máa ṣàlàyé ìdí tí ó fi wá. Wọ́n ní àmì ti fẹ́ẹ̀lì láti pilẹ̀ ló fi jẹ́ pé ntẹ́ bá ti ń ṣe kátàkátà, irọ́ ni wọ́n fi pilẹ̀ láti mara aláàmúrá akọ̀tẹ̀ kún wọ́n mójútó lẹ́fìrẹ́ lómi yóò kéwú, yóò kàwé, ṣùgbọ́n gbogbo tó bá ké láyé pátá yóò mọ̀ hùwà láìmọ̀kẹ́ni tó pé mara aláàmúrá akọ̀ ọbọ̀ sọ́dọ̀ olùkọ́ burúkú, wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ burúkú, tó bá wá dàgbà yóò mọ̀ hùwà burúkú. A mójútó eléyìí, a bọ̀rọ̀ pé kò tí lè yá wọn bẹ́ẹ̀ kí ní kan a mọ̀ sọ fún wọn bẹ́ẹ̀ náà nínú ìwé tá ń kọ́ yẹn o. Kọ́dẹ̀ bí wọ́n sọ àwọn àtàjọ́ olùkọ́ tíṣà Yorùbá, ẹ̀rí pé nínú ìpìlẹ̀ Yorùbá ní JSS 1, ìgbàgbọ́ Yorùbá nípa àkúdà ayá àtàjẹ́ àtòsó níbẹ̀ nínú ìpìlẹ̀ ìwé Yorùbá. Àwọn àtàwọn jẹ́ mùsùlùmí tá a fẹ́ kọ́ wọn ni sáà ń gbìyànjú sọ fún wọn pé torí pé mọ́lẹ́ ara àmúra hákọ̀ lónìí òfin kóun náà fẹ́ sẹgbẹ́, òun náà fẹ́ jọ́ wọn pé tó bá ti fún súùtì yóò di kíní, òun náà mọ̀ pé òun ṣe kíní kan, so òun náà máa wá káàkiri pé bí kí wọ́n mọ lọ jókòó mi ọ̀gẹ̀dẹ̀ bóyá wọ́n fóun lọ́wọ́, torí pé ohun tí wọ́n fi pilẹ̀ fún máràlá àmọ̀rọ̀ akọ̀, àwọn ò look into àwọn ẹ̀kọ́ tí wọ́n kójọ tí wọ́n fẹ́ kọ́ mọ́ ni, wọ́n kẹ̀ ní àwọn study age wọn ni, irọ́ náà wọ́n kójọ àtàgbákò lọ́la Yóò sì kó bá wọn.
Yóò sì kó bá wọn.
Mo rò pa gbọ́ mi yé díẹ̀ náà. A mójútó léyìí níwọ̀nba báwo kó wá sí rí. Kí ló wá kàn wá tá a fi mẹ́nubà wọn, tá a mẹ́nubà yìí ni pé afẹ́kún wọn jẹ́ sọ̀lìhìn lọ́la. Àríkà nàbí Ọlọ́run tó kọ́ sàdúrà náà, ó ní rabbi abli mina sọ̀lìhìn, afẹ́kún àwọn wọn jẹ́ ní ire lọ́dọ̀ tiwa àti lọ́dọ̀ ọba tó dá wa.
Kìí ṣe ẹni dáadáa lọ́dọ̀ èèyàn, ẹni ibú lọ́dọ̀ Ọlọ́run àtàwọn màláíkà. Kìí tó ta fẹ́ káwọn ọmọ náà yà ní kìí sóhun o. Bákan náà, afẹ́jọ́ tí oòrùn àdánwò bá mú láyé, tí bá ń pa gbogbo èèyàn láyé, àtijọ́ tí oòrùn bá mú lálẹ́ kìyàmà tí wàhálà dé, afẹ́ káwọn ọmọ yóò bẹ lábẹ́ bòójì. Láfi ní bùkátà sí kámọ́tọ́ mara mọ̀rọ̀ akọ̀ ló fi jẹ́ kẹ́nu àdísì tánẹ́bì ní sàbọ̀ àtùn pé àwọn èèyàn méje kẹ́mbẹ́ Ọlọ́run ó kún sábẹ́ ìbòjì àlárà sí rẹ̀. Kí làbá wí?
وقال النبي المصطفى إن سبعة.
Kò ní yàwó bẹ́ẹ̀. Wa qala an-nabiyyu al-Mustafa inna sab'atan.
وقال النبي
Mustafa inna sab'atan.
يظلهم
Allahu al-azim bizillihi yuzilluhum Allahu al-azim bizillihi. Ọlá Nabi sallallahu alaihi wasallam, Ànábì sọ pé àwọn èèyàn méje kan ń bẹ, Ọlọ́run ọba ọmọ ṣe kíni yóò mọ̀ fún sábẹ́ bòjì àláràsí rẹ̀ lọ́jọ́ pé ní alkiyama jẹ́jẹ́ òní sí bòjì àfi bòjì àlàárṣù Ọlọ́run.
Mutasaddiq.
Arínà àwọn àfáà tún Ọlọ́run ọtí ẹ̀sẹ̀ kírètì zílù ni ala kulli hal èyí ò tó bá jẹ́ àtọ́run bá sá mú òrùn àdánwò bá mú òrùn wàhálà bá mú lálkìyàmá Ọlọ́run dáàbò wọn. Láyé náà tí wàhálà bá dé, àwọn ò ní bẹ́nu wàhálà. Tọmọ bá ń kọ́ àwọn ìyẹ̀wẹ̀ wọn tó ń kọ́ ọmọ búrè tí wọ́n ń ṣépè láwọn ọmọ wọn ò ní ṣépè láwọn. Ànábì wa bẹ̀rẹ̀ sí ká ẹyọ kẹ́nẹ̀ láfẹ́ ló ń bẹ̀ o.
Muhibbun.
Ọwọ́ ni mo ibùn àfífún.
معيب عفيف ناصح.
Mutasaddiqun wa baqi musalli wal imamu adilihi wa baqi musalli wal imamu bi adli. Bàtà níbi ọmọ ká tápadà mọ́ túmọ̀ yókù fún alọ́jọ́ mi. Ànábì wa ní wà nasihun nasihun muhibbun afifun nasihun.
Mutasaddiq.
Anẹ́síàtù yẹn lè yóò fi jẹ́ muhibbun tí ọmọ àrọ̀jùlẹ̀ mutahaba fillah. Bẹ́ẹ̀ tí ọba sí pé yẹn sí nẹ́sù lórí ẹ̀sìn, kò ní mọ nífẹ̀ẹ́ àwọn èèyàn torí tọ́lọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò ní jẹ́ àfíf, kò ní jẹ́ tí wọ́n fi sìnẹ́ lọ lọ́fẹ̀ẹ́ lófò, tí wọ́n tọ́ kówó sí tí ó kó wọn ò ṣe. Ló jẹ́ pé ànùsù yẹn, nẹ́ẹ̀sì òun yẹn, ọlọ́ oníṣẹ́ tó ṣe ju àwọn yòókù lọ. Torí pé upbringing, child upbringing, òun náà ni ó sọ ẹni tí ó jẹ́ ẹni tí máa dìrò free sáwọn èèyàn, ẹni tí ó jọ ń sìn náà, ẹni tí ó jọ lé, ẹni tí ó sìn lọ́hùn, ẹni tí ò ní sìn. Lóbìnrin nẹ́ẹ̀sì òun mútàsọ́ dìkun, ó ní òun náà ni ṣáàbùn nasa àfi ìtọ́ àti ìlà bí tá ń lọ tàbí gbé ẹsẹ̀ yẹn wá náà ni jẹ́ pé development tiẹ̀ báyìí lórí ìtọ́ Ọlọ́run ni. Kódà àdísì kan bẹ́ tẹnu ń kùn, àwọn kẹ́ni sọ yìí ní àwọn kẹ́ni hasan ni, wọ́n ní Ọlọ́run ọba rẹ yóò sì mọ́ ṣe mọ̀ nípa ọ̀dọ́ kan laysa lahu sọ́bùwà. Gbà tó ń dàgbà wọn wá rí pé ẹ̀yìn gbọ̀dọ̀ mi lèmi náà jẹ́rẹ̀ jẹ́rí, òun ò tiẹ̀ ní gbogbo ìtẹ̀ burúkú nígbà tó ń ti pilẹ̀ ọ̀dọ́ rẹ̀. Eléyìí bẹ́ẹ̀. Bákan náà afẹ́ kí wọ́n jẹ́ ìtutù ojú fún wa, ìdí tó fi pàtàkì ní. Ẹlẹ́ẹ̀kẹta, afẹ́ kí wọ́n mọ já sáájú bí yóò tó bá dé waj'alna lil muttaqina
Imaman.
Eléyìí bẹ́ẹ̀. Bákan náà nítẹ̀síwájú, mo ṣe ní bọ́jọ́ wá ṣe rí bẹ́ẹ̀ ni láti mánéjì ẹ̀. Iná àwọn muskila táwọn ọ̀dọ́ yìí, ọ̀dọ́ langba tí wọ́n mọ̀ wá kojú táwọn rí lára wọn táàfin mójútó wọn, òun náà ni pé arọ́gùbá fil istiqlal.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ fíìlì pé I'm on my own, ẹnìkan ò lè sọ fún mi, ìyá kẹ́nẹ́ wá sọ fún mi, bí bàbá kẹ́nẹ́ wá sọ fún mi, tíjà kẹ́nẹ́ wá sọ fún mi. Tó bá tí dé stage mùrọ̀ akọ̀ yẹn, fíìlì tí ọmọ wá sí wọn lẹ́mìí yẹn pé èmi náà pàtàkì. Ó rí ọkọ̀ bẹ̀rẹ̀ sí yọmọ jàságbà, mami ẹgbọ́n mi mẹ́tìlẹ́gbẹ̀ta lójúra wọn lọ, torí pé yóò pàtàkì síra ẹ̀ gan pé a yóò sì fẹ́ kọ́lá, yóò fẹ́ kí ìyá òun ọmọ pọ́hun lé, kí àbó wọn ọmọ ṣe kíni kọ́mọ pọ́hun lé. So tí kọ́lá bí ààrẹ bá ní à ó ṣe bọ̀dá mi, so yóò tẹ́ lọ́rùn tí kò pè é ló kọ rẹ̀ lọ. Eléyìí bẹ́ẹ̀ yóò sì fẹ́ kẹ́ mọ́ rí wọn lẹ́ni tí ẹnì kí oníṣẹ́ ìbádámọ́ rẹ̀ ń tó bá fẹ́ ṣe náà ni ó ṣe pé ẹ sá fi mílẹ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n ta bá ní kí wèrè ó sòkú ya rẹ̀ náà.
Yóò sùn jẹ́.
Eléyìí ọmọ wa dá wàhálà alẹ̀ rọ́gbà fil istiqlal yẹn pé Òbí wọn ò fẹ́ jọ wọ́n lójúmọ́ ńgbà náà, olùkọ́ wọn ò ní fẹ́ jọ wọ́n lójúmọ́ ńgbà náà, àwọn àgbà àdúgbò náà wọ́n mọ̀ wọ́n bí kí wọ́n jẹ́ nǹkan. Ṣé ò sí lára yín, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́?
Tọ́, tọ́.
Ṣé ò sí lára yín, ẹ̀yin wúndíá?
Tọ́.
Torí pé ìrọ̀ bàbá ẹlòmíì tí ń pè é gbàtọ́ òun ti rí pọ́ńtà àpótí tó fẹ́ ọwà márẹ́jẹ́bù, gbogbo ẹni tó bá ti wá jẹ́ èjì yẹn yóò mọ̀ wò ní pé irú rọ̀ àwọn tí ń pè ń kó wọn fẹ́ òun ni. Sẹ́ẹ̀sì mọ̀ pé tọ́dọ̀ náà ń gbàtà bá ń plè fẹ́ kọ́lá tó yẹ pé irú ọmọ rẹ náà ni àṣà abúkẹ́ wọn pé pèmí ló kọ, yóò kọ́kọ́ fún àwọn onírùngbọ̀n bó bí òtí ẹ̀ nírùngbọ̀n náà.
Yọ bọ̀dá kò bẹ́ẹ̀.
Yóò pè yọ bọ̀dá kó mẹ́ ohun tí ó jẹ kò jọ́ ṣe kíni, kò jẹ́ ọgbọ́n.
Ìjọ ọgbọ́n.
Wàhálà yóò kọ́kọ́ dé. Ìwà fún wa lápẹẹrẹ kan, ọ̀dọ́ kan lọ wọlé ńjọ́ kan, ẹkùn mọ́ ní àkókò tí gbàtọ́dọ̀ ìwọlé, ọba kóró ojú àwọn yàrá náà ń kí ọba rẹ̀ ń kí ó ń sáǹsẹ̀ gbọ́nà wọn rẹ̀.
Ọmọ nsọ.
Àkílódé? À ó ní ẹnìkan ọ̀kẹ́lẹ̀ mọ́ yẹyẹ́ mi o. À brọ́dà yìí mo pàdé ẹ̀gbọ́n ìyá rẹ̀.
Ah.
À kílódé? À wọ́n kọ́dà wọ́n ríra wọn gan ni o.
Ah.
À kílódé? Èmi ń sálámọ̀ sí wọn, wọn wá dáhùn. Ẹ̀ẹ̀mejì gan mọ́ sálámọ̀ pẹ̀lú wọn dáhùn. À tẹ́ pẹ́ kẹ́ mọ́ òkè tẹ́ pé tí mo wò ìbá jẹ́ ojú wọn ni ìbá ṣe kiri. À kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? À ní mọ́ sálámọ̀ sí wọn, wọn dáhùn. Ìyá rẹ̀ wọ́n ń pèsè sùúrù. À ó ní ẹ̀yìn kẹ́ ẹ̀gbọ́n nǹkan yé ni kéèyàn dáhùn sálámọ̀ dandan ni, dandan ni, rọ́dù sálám wájib.
Wájib.
Ọsá bẹ̀rẹ̀ wàhálà gbogbo wàhálà kà yá ṣe sùúrù. Bí yà ṣe ń sọ̀rọ̀ ìfúyà rẹ̀ lẹ́sìn, bí yà rẹ̀ ṣe ń sọ̀rọ̀ ìfúyà ọ̀daràn mọ́ràn sálámọ̀ rẹ̀ yẹn gan tó sì sápẹ́ mẹ́ta ẹ́ sọ́dà lójúpẹ́ nìyẹn gbọ́, torí pé ààbò ẹ̀kọ́ ni adolescent mọ́ rò pé ó ti dòdìdí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ló sì fi jẹ́ pé ẹ̀kọ́ nípele bá ṣe sọ́mọ́ pé àmọ́ ọ̀rọ̀ sí wọn lórí díẹ̀ díẹ̀ pẹ̀lú wíwò òye sí ìdàgbà wọn àtọ́jú orí wọn tó ta abẹ́ ọ̀rọ̀ sí wọn lọ́pàá kẹ́ni mọ́ pààyàn lórí bomi sẹ́ mọ́ pààyàn lórí. Lálẹ́ fi ní inni umirtu an ukallimu nasa ala qadri ukulihim.
Alámù.
Ó sọ bá lìnà pé mo báwọn èèyàn sọ̀rọ̀ bọ́pọlọ wọn bá ṣe mọ́, torí pé tọ̀ bá wo ọpọlọ wọn fi rọ́ sí wọn la sọ fẹ́ kó wọn mú ọ̀rọ̀ Ọlọ́run nírọ́. Tọ́wọ́n wọn bá lọ́lọ́run sọ pé Ọlọ́run rẹ̀ ń parọ́ ni, torí pé òwú èjì wọn tó fi sọ tó ń sọ fún wọn. Eléyẹ sọ̀rọ̀ bá ti ní tí wọ́n fẹ́ mọ́ fi jà àwọn èèyàn lólè o. Ike bá ti ní ni wọ́n ń tú kèé sóhun o.
Méjì sọ̀rọ̀ rẹ̀ wọ́n bá wọn sọ díẹ̀ ní.
Kèé ṣe rọ́ ní wọ́n bá wọn sọ díẹ̀ díẹ̀. Torí pé kódà nẹ́bí ní wọ́tọ̀ bá ní wá lágbájá, wá gbá, wá gbá ọmọ rẹ̀ kékeré tó ń gbé lọ́wọ́ tó wá ní wá gba súùtì tó jẹ́ pé ó fẹ́ tú napíndì rẹ̀ ni, tó wá dé tẹ́ tó tú napí, ànẹ́bí ló dòkúrọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Táàfi mọ̀ pé lẹ́ẹ̀kẹ́ tí mo sọ pé ànẹ́bí òkú kákọ́ fi rọ́ pilẹ̀ ká fi kọ́ wọn kákó tí wọ́n bá dàgbà. Nígbà tá ń sọ̀rọ̀ ànẹ́bí Ìsá pé bàbá ní kò ní wá, tó bá padà dókè wọ́n mọ̀ lọ.
Yọ wọ́n sọ pé yọ wá.
Ànẹ́bí ní kódà ọmọ rẹ̀ tó bí tó bá sọ pé wá gbà tó jẹ́ pé wọ́n fẹ́ lù ní àbọ̀ fẹ́ ṣe nǹkan míì fún ni, so ó ti dòkúrọ́. Sọ fún ni wá kí n tún náà bí ń di ẹjọ́ bá dó mú. Látàrí báyìí náà ọwọ́ ìbẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ìyá rẹ̀. Àà, ìyá rẹ̀ ní ṣe sùúrù lágbájá, ọ̀dà jẹ́ kí n pè é kí n béèrè ohun tó ṣẹlẹ̀. Àà, ó ní ẹmọ́ òun lè pé kò nítumọ̀, ó ló ti tán. Ló fi jẹ́ pé ẹ̀kọ́ bá ṣe tọ́ wọn díẹ̀díẹ̀ nǹkan tá mú wá pọ̀. Ọ wá ní ẹ sá fi wọ́n lẹ̀, ẹ̀gbọ́n yìí ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n wọ́n rí ohun tí ń ṣe fún wọn. Ìyá ní jẹ́ ń bí, ó ní ẹmọ́ òun lè bí. Ó ní ohun tó ṣẹlẹ̀ ní pé tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi ignore mi, fi báwọn ò rí mi, tí wọ́n kà mí sí, ni pé àwọn àti dádì ń jà sí ilẹ̀ kan.
Okay.
Sọ́jẹ́ ọ̀rọ̀ tá ń sọ yìí kẹ́ẹ́ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ọ̀rọ̀ kẹ́yàn kúkú ẹ̀kọ́ tí sì ń bẹ láwọn àkọọ́lẹ̀. Ọwọ́ tó fi jẹ́ pé ìwọ àbá náà ẹ̀kọ́ tó mọ̀ káwọn ọmọ rẹ̀ kìí ṣe gbogbo òtẹ̀ ẹ̀jà lámọ́ sọ fún ọmọ.
Ní jẹ́ kí Fúlàní wọ́n yá fẹ́ lọ́la tó dájú wọ́n fẹ́ sọ̀tẹ̀ ìjà fún àwọn ọmọ.
Sọ́tíyé kìí ṣe pé ṣé orí ṣe jẹ́wúrẹ̀ òun ni ó pa jọtíjọ, kìí ṣe Fúlàní kẹ Yorùbá ní ẹlòmínà ìtẹ̀ ẹ̀ka ní wọ́n pa fáwọn ọmọ rẹ̀ pé sọ orílẹ̀ kìíní ká alágbájá ẹ̀yìn lẹ́ ń dà lúrù lẹ́ti bí wàhálà kalẹ̀ ní mara aláàmúra akọ̀ sórí àwọn ọmọ yín, torí pé wọ́n ní al-ilmu fi sighar ka naqsin ala al-ajar
Wọ́n sọ fún àwọn ọmọ wọ́n yẹ. Ń tọ́ wọn kú sí lórí. Kan bẹ́ẹ̀ni.
ní ó bí terminology pé kandaha, gbogbo kandaha orí rẹ̀ tabularasa tẹ ọpọlọ mọ́ wà Tàbí pé ó ní it's just like plain seat, àbí ẹ máa mọ̀ kalla barrana ala qulubihim ma kanu yaksibun. Náà ọwọ́ bẹ̀rẹ̀ sí yarí, ó ní ìjà alẹ̀ yẹn dádì fi ń ṣe bẹ́ẹ̀ ni bàbá ni ẹ̀gbọ́n fi ń ṣe jẹkúṣe yẹn sì jẹ wọ́n lójú. Ìyá ní kójó wọn béèrè, ó lànà ẹmọ́ béèrè, ó ti kí fún ìyá rẹ̀ náà. Ìyá wa padà béèrè lọ́wọ́ ẹni yẹn pé kí ló ṣẹlẹ̀, ọmọ mi lòun rí ọ, ó ṣe báyìí, ó ṣe báyìí, ara ẹ̀kọ́ nìyẹn. Ẹni ẹ bá ní òun ọ búra, kódà ní búra tó lágbára kí wallahi tallahi summa bil àkókò rẹ̀ búra tẹ́ni, kódà tó bá yẹ kó òun bá rí, kódà tó bá yẹ lè ṣe pé ìyá ní òun ò rí. Kódà àkókò gbàtẹ́ ló kọjá yẹn, ó ní gbọ́sálámọ̀ rẹ̀ ìyìnsírí, ó ní torí pé kí ni lákòókò yẹn o, ó ní wallahi ana fi alatin sayyi'a jiddan, ó ní inú kọ̀ndíṣẹ̀ tó ń wà, kọ̀ndíṣẹ̀ tó burú pẹ̀lú ìbànújẹ́ ńláńlá ló ń wà ń gbà náà. Ó ní kíni bisábàbí máa sẹ̀mí àhú àǹtọ̀lá kìbìnẹ́tì yìí min zawjiha.
Ya.
Ó ní ọkọ ọmọ òun lẹ̀ tó ní òun ọ̀fẹ́ mọ́.
Ìrò ìbànújẹ́ rẹ ti
Òun wá gbọ́ ìbànújẹ́ pé ọmọ òun obìnrin tí ń bẹ́ńlẹ̀ ọkọ rẹ̀ kọ́ lẹ̀, ìbànújẹ́ yẹn ti sọ ọ̀sán dòru mọ́ òun, ó ti gbá kùkù sí òun létí, kò jó wọn tiẹ̀ gbọ́rọ̀ ẹnì kankan. Èdè lòun rẹ òun ọ̀pẹ́ nìkẹ́ kọjá, òun ọ̀pẹ́ nìkẹ́ tiẹ̀ ń sọ̀rọ̀.
La ilaha illallah. Ẹ wá wo ìròkúrò lọ.
Bẹ́ẹ̀ wọ́n làwọn ọ̀dọ́ mọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n rí mi, kódà wọn náà mọ̀ sọ fún ìyá rẹ̀, ah, bọ̀dá yín wọ́n sẹ́yìn ǹgbọ́tọ̀ wá jẹ́ ìyá dára tó fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ ọ̀hún pé a kò rí bẹ́ẹ̀. Ọ̀kẹ́ nìyẹn. Káwá tètè padà síbi pé báwo láṣẹ wá gbé láti èjì yẹn nípìnlẹ̀. Mo ti ní máa kọ́bílẹ̀ mọ̀rọ̀ akọ̀m̀bẹ̀ láti bẹ̀rẹ̀ ẹsẹ̀ táàmù ọmọlé lórí. Àwọn àgbẹ̀ bá Nabi sallallahu alaihi wasallam ṣe gbé a nípọ̀mọ̀ kékeré tá a bá jọ rìnrìn àjò lọ, bá Nabi ṣe ṣe àkídà níjọ́ tí Nabi sallallahu alaihi wasallam tó jọ rìnrìn àjò àti Ibn Abbas, ó ní kuntu radif ibi àdísì mi, ó ní halfa Nabi sallallahu alaihi wasallam, ó ní Ànábì wà lórí ẹṣin lórí kẹgùn, èmi náà wà ní ẹ̀yìn ẹ̀, ó gbé mi sẹ́yìn. Ànábì wa ń sọ fóun pé ya gulam, wọ́n ọmọdé yìí, ọ̀dọ́langba yìí, Inni u'allimuka kalimati, I want to teach you some words of advice.
Muka kalimati. Ihfazillaha.
Pé mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kẹ fún ọ. Eléyẹn ni ohun tá a mọ̀ pè ní readiness nínú components of learning. Tó tàbá mọ́ sọ bẹ́ẹ̀, wọ́n rò pé gbogbo àfáà ni wọ́n sì fẹ́ rí wọ́n kú. Torí àwọn tí wọ́n ò kírun torí pé wọ́n gbé èbó yìí, torí pé lọ yunifásitì yìí, wọ́n tó rí orí rò pé gbogbo ẹni tí wọ́n ti ń kírun bíi pé nìkan, torí pé definition illiterate gan àwọn ọmọ, kódà àwọn ipá jù wá lọ́wọ́ táwọn mẹ́ school. Àwọn tí wọ́n ò kírun mọ́nà, àwọn ọmọ tí wọ́n ń bẹ láwùjọ tí wọ́n gbé kẹ́ńdé kí ni tí ìjọkọ̀ mùsùlùmí akúrí náà ni. Wọ́n ní Ànábì fẹ́ instill readiness sínú ẹ̀mí ẹ̀ ló fi ní ìní àlìmùká pé tíṣà ti ready, ṣe are you ready? Tí wọ́n náà ṣe kí ni? Mo fẹ́ kọ́ láwọn gbólóhùn kan.
Prepare mind there.
So òun náà wá tún jókòó, ó sì jókòó dáadáa pé attention ti dé, the listening skill. Ànábì wa ní ihfazillaha yahfazik. Kìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, báyìí láàgẹ́sìn ó ní mọ́ sọ Ọlọ́run ọba. Báwo ló ṣe sọ Ọlọ́run? Ọlọ́run èso ọba tí ó wà nínú ewu tápà fẹ́ gbọdẹ fún àbáfẹ́ jù náà fẹ́ǹsì kan, torí pé záàtù rẹ̀ gẹ́gẹ́ òun ló yé gbọ́n. Ọmọ sọ Ọlọ́run ọba bí fíìlì awamirihi wajtinabi nawahi. Mọ́ sọ Ọlọ́run pẹ̀lú mọ́ sí àwọn ọmọ pa àwọn òfin rẹ̀ mọ́, mọ́ jìnà sáwọn tó ní ọmọ sí kíni ọmọ sí ń tà níbi kọ́kọ́ sọ fún nìyẹn. Ànábì ó wá dákẹ́, ọwá ní kódà Ànábì wá sọ rìsọ́ọ̀tì tí ó ti bẹ̀ jáde, ó ní tẹ̀jídù òtùjá àmì tí wọ́n bá ti ń ṣètò Ọlọ́run pé ọmọ asáré káàkiri, ló fi jẹ́ pé wọ́n tọ́ pé kọ́kọ́rọ́ lòun so mọ́mọ́ rẹ, wọ́n fẹ́ lọ léèwé, ó gbégbà díkẹ́ fún oṣù kẹmọ Ọlọ́run, ọ̀ sọ fún kọ́kọ́ sọ Ọlọ́run kò lè rí sọ, torí pé owó tiẹ̀ gan òní mọ́ ọlọ́wọ́, owó orú ló fi ń yẹsẹ̀, owó ẹyọ tó gbé fún kọ́mọ jù sápò ní ẹ lọ fowó ra irọ́ tẹ́pẹ́ ọmọ yóò sọnù, owó ẹyọ sọnù, owó tiẹ̀ náà tó gbé. Ọlọ́run lẹ́wọ́ sọ pé sọ Ọlọ́run, tó bá ti sọ Ọlọ́run, ìsọ Ọlọ́run ni pé ojí láàárọ̀ tọ́lọ́run ní owí nínú àdísì kò wí, ó ní òsìn òsìn, ó ní òpè ń pẹ̀lú ọkọ̀ òdòwú ní òpè pẹ̀lú ọkọ̀ rẹ̀ àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọwọ́n tó bá ti ṣe bẹ́ẹ̀, Ọlọ́run gẹ́ mọ̀ ṣùgbá rẹ̀, Ọlọ́run ọ̀rá líràǹdì rẹ̀ yóò sì kí ọ̀rẹ́ ọba tó kọ́ òun ni wala ya'uduhu hifdhuhuma wa huwal aliyyul azim.
Ọdẹ ayé ni pé ẹbí ṣọ́ọ̀bù tí wọ́n ní kí ni ọmọ sọ́ ni àti ṣọ́ọ̀bù gbogbo tí mẹ́nu ayé, ìsísọ sámà àtilẹ̀ Ọlọ́ni ò ní mẹ́la tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ọlọ́lọ́wọ́ mọ̀ sọ.
Òní Ọlọ́run wọlé.
Ọwá ní bákan náà o, idha sa'alta, tó fẹ́ béèrè nǹkan ní nǹkan tí pa ìdá ọ̀ká, fas'alillah, Ọlọ́run ní ó bí. Wọ́n tó ń kọ́ ọmọ rẹ ní ọ̀fọ̀ yóò sọ̀rọ̀ nǹka àwọn alálẹ̀ ilẹ̀ yìí, àbí wọ́n tó ń kọ́ pé ọmọ pé ó kọ ẹnìkan náà àwọn àfáà tó ti kú, gáúsùlù wàrá, mọ́bínú orílẹ̀ fẹ́ fọ́ díẹ̀ o, àbí Jìlání àtífù aléyà tó ráwọ̀ ẹsẹ̀ dáwà mùjámálà pé bàbá kẹni oníjẹ́ nǹkan kó sí ọ́, ah, nǹkan ti sí ọ́, ti sí bàbá náà mọ́kọ̀ mọ́ rú rẹ ó tó fẹ́ bèèrè nǹkan Ọlọ́run ó ti béèrè. Ṣé wọ́n mọ̀ pé ọmọ lẹ́yìn Pọ́ọ̀lù ó táwọn sọ pé ọba àwọn tí ń bẹ lọ́run fún wa lóúnjẹ abẹ́ẹ̀kọ́ ni ló fi jẹ́ pé tó bá ti sin ọmọ rẹ, ó ti sin léyà, ó ti sin léèwé lọ tètè dé nínú o, torí àkókò tí kò jẹ́ á lè. Ó ní Ọlọ́run ọmọ bí wọ́n yí sàstàǹtà, tí wàhálà bá dé pé ọwá nídìí ìrànlọ́wọ́, ó nídìí help, ó tí ó ní fasta'in billah, níbi ohun tí pàdé ọ̀bá kákẹ́ pọ́kùn mi kalẹ̀ pé Ọlọ́run gbèrú mi kọ́ o. Eléyàn fi ma la yaqdiru alayhi al-insan, níbi ohun tí pàdé ọ̀bá ká, Ọlọ́run là á pè dojúkọ, kìí séyàn. Bákan náà wá ní wa'lam, ẹkí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ Ànábì, annal umma, Ànábì ní ti gbogbo ayé, umma abẹ́ ní gbogbo ẹ̀dá tọ́lọ́run dá, law ijtama'at, tó ń bá kóra àwọn jọ, ala an yanfa'uka bi shay, kí tètè dáwúrí pé tó láwọn fẹ́ ṣàǹfààní kẹfọn eléyìí náà yọba wí, tí gbogbo títà iléèwé bá parapọ̀ pé àwọn fẹ́ fún ọ lẹ́sìpó pé wọ́n kàwé pé kò lè páàsì WAEC, WAEC lọ páàsì, wọn ò pé kọ páàsì kò succeed nínú ayé. Wọn ò ní kójú ọmọ parí sọ́ọ̀tì rẹ, wọn ò pé kíkú tí ọmọ jẹ, wọn ò lè pé kọ páàsì oral interview torí wọn ò ní bọ́ jókòó.
Bẹ́ẹ̀ni.
Torí pé táwọn fi ṣe gbogbo àwọn nǹkan ẹni pé wọ́n àwọn tí wọ́n pẹ́ tọ́ bá ti pàṣẹ WAEC, ìyókù ọmọ ọmọ lérí irọ́. Akẹ̀mú wa kó ní kẹjú lápẹẹrẹ tó súnmọ́ ní pé ẹ̀yin tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ náà, mọ̀rọ̀ akọ ilẹ̀ ń bọ̀ lájẹ́, ẹ gbà bẹ́rẹ̀ tẹ́ mọ̀ fi kú lẹ́mọ̀ gbà, ẹ̀yin tíjà tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe bẹ́ẹ̀ rìn dáadáa, àwọn ọmọ tí ó lè construction lára oògùn, wọ́n fún yín lábẹ́rẹ́ òdì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó tọ́ ni.
Kíní kan plus wọ́n pé yọ́ lọ ra plus. Torí pé ẹ̀kọ́ tí ogun wọn bá parapọ̀ káwọn fẹ́ sí ọ láǹfààní kan, wọ́n ò lè sí ọ láǹfààní kan àyàfi pẹ̀lú tọ́lọ́run bá ti kọ kalẹ̀ pé yọ́ jàǹfààní fún. Allahumma la mani liman a'tayta wa la mu'tiya liman mana'ta wa la yanfa'u zal jadd.
Ní kàlẹ́jàdù.
Á padà mọ́ tú àwọn yòókù jọ mi. Náà ọ tó wá ní bákan náà tí gbogbo wọn bá kójọ gbogbo ayé yìí, tó bá láwọn fẹ́ bá ìnira kẹkẹ wọn, Ọlọ́run ó ní wọn ò lè fi ìnira kẹkẹ wọn àyàfi ìnira tọ́lọ́run bá ti ní yọ̀ bá ọ. Ó tún mọ̀ pé oṣù ayé, àjẹ́ ayé, ẹmọlẹ̀ ayé, aládàáni adáhunṣe tí ogun bá jọ papọ̀ àtàwọn àfáàrú wọn àtàwọn kìnnìkan ẹlẹ́rọ fi bà wá. Tọ́bá làwọn fẹ́ sí ọ́ ní nǹkan, wọn ò lè sí ọ́ ní nǹkan kan, wọn ò lè fi nira kẹ́ wọn àyàfi tọ́lọ́run bá kọ́kọ́ ẹlẹ́fẹ̀ẹ́ lásán, wọn ò lè dá sí ọ́ láàfi tọ́lọ́run bá ní yóò sí ọ́.
Yóò sí ọ.
Ànẹ́bí kọ́kọ́ gbìn sí lẹ́mí nìyẹn o. Nítẹ̀síwájú sọ pé eléyìí ti mú jáníbù rúhí pé wà àti ó ti instili alwáyì díní, religious consciousness sílẹ̀mí táwọn túpalẹ̀ nígbà míì àbíláyè mi.
Wíhí wa bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Káìtẹ̀ kájú lọ bí jáníbù anumuwul ahlaki wal ijtima'i, ta ní mẹ́rẹ̀rin yẹn lásọ̀ ànẹ́bì ṣe nínú ilé ló fi jẹ́ pé akẹ́kọ̀ọ́ lára ànẹ́bì o. Àwọn àyá bàbá tàíjọ́ jẹun pẹ̀ pẹ̀lú ọmọ. Kódà nígbàtà ń bẹ ní yunifásitì ni ọmọ kan wọ́n ní ó náà tó wá sí bí position mi so gbà pé wọn ò sì kọ̀ mọ́ àwọn tó wá gbà wọn lálejò, wọn ni wọ́n á dá ní oúnjẹ fún wọn, wọ́n á kó síbí síbí 10 kọjọ wọn jẹun pọ̀. So wọ́n jẹun, ó bú aláwọ̀kọ́ ẹ̀kejì bí gbà tí wọ́n jẹun tẹ́ báyìí, ó bẹ̀rẹ̀ sí bì ní. Kí ló dé? Ó ní, "So I don't used to it. We eat separately in our home, so in our family. So àwọn ọmọ jẹun lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n jẹun pọ̀." So kìí ṣe pé oúnjẹ yẹn ni wọ́n ò sí àkẹ́kọ̀ọ́ òun ní rún pé wọ́n ti ẹjọ́ ń jẹun pọ̀ àtẹnìkan yẹn, ó ti kórìíra ba pé kónkó jábele wọn èrè. Ìjà gbọ́miyé ẹjá wá bọ́ sọ́dọ̀ nẹ́bí jáníbù anumuwul jásádí níbi oúnjẹ sẹ̀kóúnjẹ ọmọ jíká. So bákan náà anumuwul aláàkí wal ijtima'i awárí òun lọ́dọ̀ ànẹ́bí sallallahu alaihi wasallam. Kódà tọ́tọ́lọ̀ mú díní Ọ̀kẹ́ náà àwọn sọ̀hábà tó ń pè ní Umar ibn Abi Salma ló jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ wu ọmọ ọlọ́mọ mùráhákọ̀ ẹ̀kọ́ yìí kẹnu gan. Báyá ìyá rẹ̀, ìyàwó tó fẹ́ ó ti bímọ síbì kan, ó wá lọ fẹ́ rí àwọn ọmọ ni, àwọn ọmọ tiẹ̀ náà lọ fẹ́ rí. Ọmọ tó wọ́n á gbé yẹn kọ nílé ànẹ́bí iná ẹ̀ ní Umar ibn Abi Salma. Sọ pé Umu Salma ń jọ tí ọkọ rẹ̀ kú tí pé sọ wọn ọ̀rọ̀ kọ̀ mí tí ọ̀nà tánẹ́bí ni ọ bá sì ṣàdúrà ìpé tọ̀ sọ báyìí pé ó sì ṣàdúrà pé wàhálùflì khayran minha, ọmọ padà lóore tó bẹ́ẹ̀sì ọkọ tó bẹ́ẹ̀sì jọkọ rẹ̀ lọ. Òun wá ní ọmọ rẹ̀ tó bí sí sọ́dọ̀ bàbá Salma, wọ́n ń bẹ lọ́dọ̀ ànẹ́bí ńjọ́ kan.
Ọ̀dọ̀ bàbá sẹ́.
Ànẹ́bí wa ní wọ́n á bu oúnjẹ tí àtànẹ́bí papọ̀, wọ́n á jọ ń jẹun. Ìgbà tó wọ́n á jọ ń jẹun, ànẹ́bí wa rí pé ọkẹ́ bẹ̀rẹ̀ sí jẹun sùkà náà ni. Ànẹ́bí ò jágbe mọ́. Kódà ń bí omi àwọn míì ní wọ́n lànẹ́bí gbà lọ́wọ́ mú ni níbi ìrìwáyà mi. Tọ̀ ànẹ́bí ò wá jágbe mọ́, kò pé kẹ́kẹ́kẹ́kẹ́ kọ́rẹ́ lọ ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí síbẹ̀ ṣe ń ṣe ń lé tí yín nìyẹn. Irọ́, ànẹ́bí ò ṣe bẹ́ẹ̀ o. Best teacher sallallahu alaihi wasallam. Kí lànẹ́bí wá wí? Ànẹ́bí wá ní kódà òun gan ní narrate ara rẹ̀, ní narrate tó ṣẹlẹ̀ sí. Ó ní kuntu gulama fi hijri Rasulullah sallallahu alaihi wasallam. Ọwọ́ làwọn àjọ jẹun àtànẹ́bí, wa kanat yadi tatisu fi suhfa. Ọwọ́ ní tóun lè ń jẹun yẹn, òun tó ń bá bú mi, òun ó bú mi, òun ó bú mi, òun jẹun kélekèlé. Sọ pé àmàlà ní sọ́tọ̀ mọ́ bú mi, ó bú mi, kò ní wù yẹn jẹ mọ́. Ó lóun wá ń jẹun máyà máyà. Àwọn sì jọ ń jẹun àtànẹ́bí sallallahu alaihi wasallam. Ó ní faqala li Rasulullah sallallahu alaihi wasallam. Ànábì wa sọ báyìí fún un pé ya gulam. Sẹ̀pá ni wọ́n fẹ́ fíìlì pé àwọn pàtàkì. Ànábì náà wá àdírẹ́sì wọn bẹ́ẹ̀. Ta sọ fún wa pé àrọ́gbà fílì istiklal kọ àdírẹ́sì ẹ̀ pé ọkùnrin mẹ́ta a mọ̀ fi pé làákàyà àwọn ọ̀dọ́ láńgbà padà. Wọ́n lè wọ́n ni ya gulam. Ànábì sáà mọ̀ ọkọ rẹ̀. Ara rahama tánàbí ní laysa minna ma lam yarham saghirana wa lam yukrim Ànábì wa ya gulam.
Kabirana.
Lókè pé bọ̀dá wa ọ̀dọ́. Ànábì wa ní àà sami lọ́à. Ẹ̀bùdá Ànábì ti pé nkẹ́kẹ́ lòun rí pé òun kẹ́ ní òun jẹ́ kọ́dà kọ̀ sọ fún wa pé òun ọ̀sẹ̀ ọ̀nà Ànábì wa ní Ànábì wa gbé ogun ẹ̀ fún látẹ̀yìn pé tó bá ti fẹ́ jẹun wọ́n ṣe bísmìlá. Sọ pé bísmìlá yẹn ń ṣe rùsùn àkídà sí lẹ́mìí. Ó ní jáníbù àrúhí àkídà. Ó ní dákọ́lọ̀ sí bísmìlá tó bá fẹ́ jẹun. Lẹ́yìn náà wa kul bi yaminik, ọwọ́ ọ̀tún là fi ṣe kíni làwọn fi jẹun, àìfọwọ́ òsì jẹun.
Kul mimma
Ó di ẹ̀kọ́ mélòó?
Méjì.
Méjì. Torí pé kíni wọ́n ní látara ẹ̀kọ́ yẹn ní Ànábì tí ń gbìn sí lẹ́mìí ní àdísì tí wájú pé la ta'kul bi shimal fa inna shaytana.
Ya'kulu bishimal.
Sọ pé from simple to complex. Tánà ìbákẹ́ ní ẹgbẹ̀rún Ànábì kan pé wa kul bi yaminik. Tó wá sí bìnáwù lé lórí pé fa inna shaytana
Ya'kulu bishimalihi.
Nígbà tó ṣe bẹ́ẹ̀ tán, Ànábì wá ní wa kul mimma yalik. Wọ́n ti wá ń bẹ wájú rẹ̀ ni ó ti mọ jẹun, mọ́mọ́ lọ bù níwájú
ẹlòmíì.
So àdísí wà tó kí yanjú pé irú oúnjẹ wo la lè bù níwájú ẹlòmíì. Afáàsọ̀ ní a ní inú Bulugh Maram sẹ́rù wọn, wọ́n ṣàlàyé ẹ̀. So bákòókò wa sí rí. Bákan náà, àwọn àfáà wa tí wọ́n jókòó ti wá, wọ́n mọ̀ yanjú wàsọ́yà Lukman, ó tún gbé gbogbo àwọn nǹkan yìí wá fún wa. Lọ́wọ́ parí náà, nínú àwọn tá mójútó nínú àwọn mushkila àwọn ọ̀dọ́ yìí, òun ni pé wọ́n mọ̀ sí albasu amajmu'a yantami ilayha. Wọ́n fẹ́ wọn associate ara wọn, mọ̀ wá ọ̀rẹ́ káìtì náà bá pé àwọn ẹ̀rì pé wọ́n mọ̀ kọ́ rẹ̀ tuntun wá, pé ọ̀rẹ́ mi tuntun tí mo sẹ̀ níní. Kí láwa ṣe? Àwa láàyìn ọ̀rẹ́ fún àwọn ọmọ wa. Ò ní fílẹ̀ pọ́ùn ní kọ́ yẹn kíni kọ́yìn rẹ fúnra ẹ̀, torí pé àwọn ń wo ẹ̀yìn pé ẹ̀ lajú ẹ̀ já sí. Òbí tí bá wá ń lo dog approach, inú kànáà ni wọ́n jọ kó sí. Dog approach ni pé ayé ti dáyé pẹ́pẹ́yẹ. Ẹ̀tọ́ bá fẹ́ wo ọmọ àwòye ní mara aláàmọ̀rọ̀ akọ kọ̀bọ̀nà tírìtì ayé páyé dáyé pẹ́pẹ́yẹ, kọ́ máa wà àwọn nìkan wọ́n ṣe ohun tó wù wọ́n. Eléyìí náà àdísí wa lọ́kìn ọ̀jọ̀ kan tánibí fún alápẹẹrẹ ẹni tí ń ta tùràrí, ọ̀rẹ́ onítùràrí àtọ̀rí alágbẹ̀dẹ. Ànábì lọ́rọ̀ onítùràrí tó bá débẹ̀ ó lè pé ó ti ẹ̀ lè pé wọ́n náà ti ẹ̀ gbóòórùn tùràrí ìwó mọ̀sẹ̀ rá ni, ó lè gùn ọ àbí kọ́ ọ̀rà bọ́ ọ̀bá rà gan imú rẹ̀ ó gbóòórùn rẹ̀, aṣọ rẹ̀ ó kóre. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ ẹlẹ́wìrì bá ní bí náà bá ti ń ta pàràpàrà, aṣọ rẹ̀ ó lu fóó fóó. Tí ó bá sì lu tó bá jìnà òórùn ẹ̀ fi yọ́ mọ̀rùn lára rẹ̀.
Bákòókò wá ṣe rí ní ẹmọ́bìnrin o. Ànábì tó wá ní la tusahib illa mu'mina wala ya'kul ta'amak illa taqi. Anil mar'i la tas'al was'al an qarinihi.
عن المرء لا تسأل وسل عن قرينه فكل قرين
Àti dé parí tán. Ní bil muqarani yaqtadi. Náà ọ̀rẹ́ wọn lágbà tún kọ́ wọn kúnù lahum qudwa, ká jẹ́ role model dáadáa fáwọn ọ̀dọ́ tà ń sọ yìí. Iná làwọn tá ṣe o. Mọ́ sọdọ́dọ́, àwa náà ò ní mọ́ purọ́. Mọ́ kírun, àwa náà ò ní gbọ́gbẹ́rùn jùlẹ̀. Mọ́ jalè, àwa náà ò ní mọ́ jalè. Àjọgá àkọsẹ́ ni àfi ní bẹ́ẹ̀ náà tọ́lọ̀ sọ fún pé ohun tẹ́ kọ́ òye yìí ní abẹ́ ẹ̀gbọ́n ni. Atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala taqilun. Káde òun náà bẹ́ẹ̀ náà fi ní idha kana rabbul bayti bidúnfi dọ́ọ̀rì bá wọn.
Bidọ́bùlì tọ̀rí.
إذا كان رب البيت
Dúnfi dọ́ọ̀rì bá wọn. Símátù alil bayti kulluhumur raqs. Nígbàtí bá lélé bá ti ń lu àkóbá, sẹ pé àwọn ìyàwó ilé àtàwọn ọmọ ilé àjọsí èrè ni. Tí ọba ti ń parọ́, àwọn ọmọ rẹ̀ ó parọ́ kódà wọ́n tó pa òdodo. So eléyìí nìtumọ̀ lálábọ́dé. Náà nínú àwọn ọwọ́ wọn tá a gbọ́dọ̀ kẹjú mú wá fún wa, òun náà ni pé àwọn aláàmójútó bá ṣe manage time wọn. Ẹ mọ̀ fẹ́ lọ lọ́lúdé lọ́dọ̀ ìyá kìíní wọ́n lọ́mọ bọ̀ọ̀dá rẹ̀ wo lọ́mọ rẹ̀ lọ lọ́lúdé ń bẹ̀. Ilé ọ̀rẹ́ wo ló lè lọ nígbà tí wọ́n wà ní free period? Ẹ pé ẹ mo fẹ́ lọ lọ weekend lọ́dọ̀ lágbájá. Ilé àwọn tàbí ọmọ lọ jókòó sí. Àwọn alágbé táìmù wọn kalẹ̀ tájọ jókòó. Báyìí mo fẹ́ kí táìmù lórí àbá wọn manage ẹ̀ láàfin ní wéṣì orí Ọlọ́run tọ́lọ́run sí fún wọn. Kódà nínú àwọn ìwọ̀ wọn, ìtọ́jú wọn, òun náà ni ma'rifatu muyulil murahiqin wa tijai al-ilmi wal wazifi. Àwọn alásítọ́dì kílẹ̀bùn tí ń bẹ lára ẹnìkọ̀ọ̀kan wọn. Èyí tá a bá ti rí gbogbo ìgbà, ó lè kó pákójọ kọ́kàn kó ṣe gbá àti òpé eléyìí kápẹ́ntà.
Káfíńtà ló fẹ́ sí.
Wọn kápẹ́ntà rẹ̀ kò mí kọjá lùgbàgbà. Alùgbàgbà náà ìdájọ́ ọba sáwọn níjọ́ tí lé bá jò níra àwọn èèyàn ké sí o. Tẹ́kọ̀ àwọn tọ́lọ̀ sí níwèé tó lówó kékeré bá ní àwọn ni ò ní gúnlé. Wọ́n ọfẹ́ kàwé ó sì ní pápákó ní tòjọ. Eléyìí ọfẹ́ náà bí kọ́mọ dé bóòtù engineering ọ̀kẹ́ ọfẹ́ náà kọ́mọ fetí láwọn pé ṣé kọ́mọ gbé stethoscope sí láyà dókítà lélẹ́yìí. Kìí ṣe kó wọn sọ fún ọ pé tọba jẹjẹ nítorí wọlé pé àkọsẹ̀jáyé rẹ̀ iṣẹ́ wo ni ó ṣe wọ́n á ní ẹ oògùn ní ọmọ ṣe ẹ kọ́lọ̀ ṣe pharmacy school. Àwọn ọ̀nà èso ológun ni. Tọba ní kẹnu mọ́dà kẹ́kẹ́ ọlọ́bẹ̀ ọwá ní ọmọ yìí iṣẹ́ oògùn iṣẹ́ ìṣègùn à pharmacist ológun ni wọ́n. Tó díẹ̀ kọ́lọ̀ study. Tọ́wá ní àkíní kọ́lọ̀ ṣe bóyá building and tech, building tech, gbogbo àwọn eléyìí láàmọ̀ ṣe. Lẹ́yìn rẹ̀ tọ́wọ́ pẹ́ tó bá fẹ́ràn kọmọ jẹ́ pé tẹ́bá ti sọ̀rọ̀ kẹ́ yọ́ra fi kọrin kọ́lọ̀ sí literature.
Ọmọ sí ilé sí.
Kọjẹ́ literature kọmọ sí music. So ti yé lẹ́yìn bẹ́ẹ̀ òun náà ni pé àmọ̀ sí tẹ̀sí jí wọn kún ó lè jákin. Ẹ̀rì kùnrin ta mú wá pọ̀ níbi eléyìí mo ti fẹ́ dá dúró, ọmọ rẹ̀ ọgbọ́dọ̀ yá dẹpẹ̀. Kí ló fà? Kódà náà tó wọ́n jagun pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam ọmọ ọdún 15 bẹ́ẹ̀. Àfáà Abdullahi ibn Umar ó nígbà tó ń lọ bá Ànábì kó ń fẹ́ bá yín lọ sógun. Ó lọ wà lọ́mọ ọdún 14, Ànábì ní mọ́tì lọ. Gbàtọ́dọ̀ ní ogun Húdù nìyẹn, gbàtọ́dọ̀ ogun Handak, òun dọmọ ọdún 15, Ànábì mú un lọ. Wọ́n gbà wọlé. Ọ̀kẹ́ wá ṣẹlẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ dáadáa náà, wọ́n ń parákùnrin kan náà sàhábà ní Samuratu bunu Jundub. Ó nígbà tó wọ́n fẹ́ lọ sójú ogun kan, wọ́n wá ń kọ́ àwọn ọmọ wa. Sáwà lè kó àwọn ọmọ wa fún ìmọ̀ ẹ̀sìn gan. Ṣe bá ti yọ gbọmọ lé kéwú? Ẹjọ́ pé àwọn àfẹ́ wọn ò lè jẹ́ èèyàn láì sọ fún ìhọ́ mi. Àwọn tẹ́ẹ̀rẹ́ tí ẹni wọ́n mọ́ kẹ́kọ̀ọ́ wọn wà láì wọn mọ̀wé tó wa.
Bẹ́ẹ̀.
Ọ̀dá fún wọn tó wa.
Ah, bẹ́ẹ̀. Mọ̀ ṣúọ̀ lílé wọn mọ̀ lẹ́yìn.
So látàn torí bẹ́ẹ̀, ó ní àwọn wọn ń kọ́ àwọn ọmọ lọ pé eléyìí ní ológun, eléyìí ní ológun, bẹ́ẹ̀ wọ́n ti ṣe tẹ̀dìríbù wọn, wọ́n ti jẹ́ wọ́n jákin. Ó ní wọ́n á mú rọ́fìn, wọ́n mú wọn wá mú. A ó wá ní Ànábì sallallahu alaihi wasallam, ẹ mú rọ́fìn ẹ̀ wá mú wọn ni. À òun tagun ju rọ́fìn lọ́kọ́lá tó ń bá gbá mú, òun má lù sí é sí érí. À Ànábì wọn tó bá rí bẹ́ẹ̀ ọya, níṣojú gbogbo àwọn èèyàn bí ẹjọ́ mẹ́kẹ́. Tẹ́kọ́rọ̀ náà dàbí kọ́ fọ́ ní ẹjọ́ mẹ́kẹ́. Ìpé ká wẹ́n tí ó lùrà kálẹ̀ wẹ́n tó lè egun tó lè lo ogun kálẹ̀ mọ̀ bóyá ìwọ̀ yóò lè dìdàmú. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo báyìí. So Samuratu ọba la rọ́fì mọ́lẹ̀ kẹ́ kó júnjú pé wọ́n wà lógun, wọ́n kẹ̀rà sọ kalẹ̀.
Lọ́fíì mọ́.
Pé sóhun ní pé ó sì gbé kalẹ̀ báyìí. Ànábì ní, ah, ọyẹ ẹ̀kọ́ kọ tiẹ̀ náà sí. Sẹ̀kọ́ àwọn tó kó wá competition Kùránì àti kìnnìkan yìí, báyọ̀ tó wọ́n jábá fá kíláàsì wọn ni. So bá a ṣe ń ṣe tẹ̀síjí wọn níbi ti nùmúwò rúhí wà ákílí láwọn ọ̀sẹ̀ ti jásádí wà àhàlákí wal ijtima'i, bá a ṣe mánéjì àkókò ló jẹ́ kọjá pé tí a sọ sí ni. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum, subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum.